Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Gbọ́mọ sí.
Má jẹ́ ń gbọ́mọ sí i.
Má jẹ́ ń gbáya sí.
Má jẹ́ ń gbọ́kọ sí i.
Ọkọ mi, má jẹ́ kú mọ́ mi lórí.
Ọkọ mi, má jẹ́ kú mọ́ mi lórí.
Oore ọ̀fẹ́ rẹ̀, má jẹ́ fi mí sílẹ̀.
Oore ọ̀fẹ́ rẹ̀, má jẹ́ fi mí sílẹ̀.
Àmín.
Àmín.
Rẹ̀ o ò lè lógo kó o má lọ kà, ṣùgbọ́n tó bá ti ń jẹ́ ìbínú Ọlọ́run, wọn à lè borí ẹ. Ó lé one candle àti idà ẹyọ kan yóò dẹ̀ mọ́ ṣẹ́ ogun, ṣùgbọ́n tó bá ti jẹ́ pé Ọlọ́run ò yọ́nú sí ẹ mọ́, gbogbo àwọn tó wà lájìnà ní ó rí ọ bíi customer oníkòkò. Àwa dàbí ẹ pé wọn nìkan lógun ń jà. Láàrin oṣù 2 wàá ìfọ́ kòkò kan. Wòlíì bí wòlíì ẹlẹ́sìn jẹ́ pé iṣẹ́ kòkò ni o, iṣẹ́ ẹyin ìbílẹ̀ o, òun náà mọ nírú ogun wòrè òun nìkan ní wọ́n fi dà sọ pé wèrè. Hallelujah. Wọ́n á ní kó dà méje kó sọ pé, ìdá mẹ́ta kó sọ pé, modern Celestial àti fi dà sọ pé, evangelist, honorary evangelist mọ́sù tí fi dà sọ pé. Hallelujah tó dáa. Ojoojúmọ́ ni ó kún mọ́lẹ̀ méje ni ó máa yí gbogbo ṣọ́ọ̀ṣì ká, yóò máa yí ká, nítorí pé ìbínú Ọlọ́run ló ń jẹ́ kí ọ̀tá ráàyè wọnú ayé ẹ̀. Kẹ́tẹ́kẹ́tẹ́ rí áńgẹ́lì, ṣùgbọ́n wòlíì ìkà kò ríran. Ẹni tó ń ṣe ibi sáyé ẹ̀ kò ríran, kò mọrú Ọlọ́run tó ní, kò dẹ̀ mọ ìgbẹ̀yìn nǹkan tó ń ṣe ló fi ń ṣe é. Tó bá mọ àwọn àbọ̀ nǹkan yẹn, kò ní dán wò. Ọ̀nà kẹ́tẹ́kẹ́tẹ́ ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́ kẹ́ Ọlọ́run wá ní tí ò ṣẹlẹ̀ rí nítorí Ísírẹ́lì yìí á ṣẹlẹ̀. Ọgbọ́n wọlé kẹ́tẹ́kẹ́tẹ́ lẹ́nu. Inú nọ́mbà ni mo tún wà yẹn, mi ò fẹ́ kàwé. Hallelujah tó dáa o. Ó ní kẹ́tẹ́kẹ́tẹ́ kan sọ̀rọ̀ pé, "Àà, ṣé kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ kọ́ ni mò ń ṣe láti yẹ ọjọ́ yìí ni? Ǹjẹ́ mo ṣe báyìí rí ni? Ó rí nǹkan ni." Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá sóun náà lójú, ó wá rí idà. Ẹ̀rù bà á, ó sọ̀kalẹ̀, ó wólẹ̀, ó tẹ̀lé.
Asán ni, asán ni, fẹ́ni ọ̀la sí fọkàn fún ìṣúra tí yóò fọlọ́. Ó yẹ ká wá, ó yẹ ká wá péjọ ká ṣiṣẹ́. Iṣẹ́ tí Kristi rán wá. Iṣẹ́ tí Kristi rán wá.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Díjú ẹ̀, tẹrí rẹ̀ bá. Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Eternal Rock of glory and Rock of Ages.
Your Majesty. Your Majesty.
We, your humble children, are here again as you have specified and speculated. We come before you and not before man tonight. We seek for forgivenesses of all our trespasses and sinful deeds. Almighty God, forgive us all in the name of Jesus.
Amen.
The spirit of sanctity from heaven above, Descending down upon us all tonight in the mighty name of Jesus.
Amen.
We want to taste a new thing tonight in this community. We want your presence. We want your miracle and your power to dominate us, to dominate every home that is in the community, and wipe away every form of atom of sorrows, any form of insignificant occurrences, unpleasant situation in our community, Almighty God, cast abound in the name of Jesus.
Amen.
You are the indefatigable God, King of kings, the Lord of lords, the omnipotent, omniscient, omnipresent, changer of unchangeable situation. We are before you. We want your hands. We want
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.
Want your power to take total preeminence. Almighty God, come and reign mightily in our midst tonight in the name of Jesus.
Amen.
Reign mightily in this community in the mighty name of Jesus.
Amen.
If there be any power of darkness in any high place, I put them under control. Heavenly King of Glory, any form of power that is in contrary to your power tonight, destroy them totally in the name of Jesus.
Amen.
Let your name alone be glorified.
Amen.
Let your power and your presence be felt in our midst in the name of Jesus.
Amen.
We want your miracle to be performed in our midst. We want your name to be glorified. We want to see you tonight before we leave. Almighty God, show yourself unto us mightily in the name of Jesus.
Amen.
All the working tools, the materials you will make use of tonight in human, Heavenly King of Glory, let the angels of heaven descend and empower them, empower us all, from the choirs, the revivalists, the Psalm, Heavenly King of Glory. Fill us with your Holy Spirit tonight in the name of Jesus.
Amen.
Thank you, God, because you're God.
Thank you, Jesus.
We will forever worship you.
Amen.
In Jesus' precious name we have prayed.
Amen. Amen. Hallelujah. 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 Hallelujah.
Hallelujah. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé, orúkọ rẹ̀ ti níyì tó. Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé, orúkọ rẹ̀ ti níyì tó. Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé, orúkọ rẹ̀ ti níyì tó. Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé, orúkọ rẹ̀ ti níyì tó. Ẹlẹ́lẹ́ bàbá mi lọ, àtúbàjá yìí ọba ìmọ̀lẹ̀. Ìṣòro bàbá mi ẹlẹgbẹ̀rún àwọn ọba ìyanu. Ọba tí ń jẹ́ èmi ni máa ń ṣe bẹ̀rù ológo dídán mo yìn ọ́. Ẹ̀yin nìkan lọ́lọ́run mi, ọba tó gborí mi sókè, ọba tí kì í kú, ọba tí kì í rẹ̀, ẹ̀rọ dàbí rẹ̀ o, alágbára ó, Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti rí tẹ́. Orúkọ rẹ̀ ti rí tẹ́. Ìbà rẹ̀
Ìbà rẹ̀ o bàbá mi. Mo fi bá fún ọba ọ̀run, ọba tí ń jẹ́ èmi ni. Èmi ni mo ṣe bẹ̀rù bàbá. Àrí ìró ọlọ́ba ìyanu, ẹlẹ́nu rẹ̀ yìí, àtọ́bàjáyé, ọba tó mọ bẹ̀dùn kó ṣe dàgbà nínú àbóyún bàbá. Mo yìn ọ́ lógo, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti ní tán. Ìgbà orúkọ rẹ̀ ti ní tán. Ta ló dàbí ìrẹ́ ọba tí jẹ́ ìyanu? Ológo dídán, aláṣepé iṣẹ́. Akiri ìṣòro ọba tèmi, ẹlẹ́nu rẹ̀ mo gbé ọ̀gá bàbá. Àwùjọ ènìyàn gbogbo mo yìn ọ́. Ẹlẹ́nu rẹ̀ ẹ ṣeun ṣeun, ọba tí jẹ́ ìyanu, ọba tí jẹ́ èmi ní àríran àlá ọba ìyanu nìyàn. Ẹlẹ́nu rẹ̀ ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣé bàbá.
Orúkọ rẹ̀ ti ní tó ìgbọ́kànlé. Orúkọ rẹ̀ ti ní tó.
I will forever praise you. I will forever praise you, Lord. I will sing hallelujah to your name. I will praise you, Almighty God. Ẹlẹ́nu ní ọba tó ṣe iṣẹ́ ìyanu. A máa ń pè ọ́, àmọ́ orúkọ rẹ̀ èmi mọ̀ bàbá, orúkọ bàbá, orúkọ bàbá, orúkọ bàbá. Ah, ẹlẹ́nu rìn ẹ ṣeun. Ah, bàbá ẹ ṣeun ṣeun. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti ní tó. Orúkọ rẹ̀ ti ní tó. Oya, ó gbà gbogbo Jésù mi o. Tìrẹ ní gbogbo ògo. Jésù mi o. Tìrẹ ní Àníkẹ́ tó dá ayé bàbá. Ẹ̀yin tí ṣògo láyé. Káàtó dá ọ̀run. Ẹ̀fọn ní ìjọba lọ. Ẹ̀yin lọ́lọ́run bá bí mi. Ọlọ́run ìyá tó dán mi mọ̀ wá sáyé. Òun bàbá yìí ṣe òun ìyanu. Ikú gbogbo ìyanu ọ̀fẹ́ dára yìí. Ìbáṣepọ̀ ti fi lé dádì ẹ lọ́wọ́. Dádì ẹ ìbá ti lọ ní gbogbo lọ́jọ́ yẹn. Ó gba gbogbo gba gbogbo ògo. Jésù mi o. Gba gbogbo ògo mímọ́. Jésù mi o. Tìrẹ ni. Ẹ̀jẹ̀ Jésù ni bàbá mi gbẹ́kẹ̀lé. Ẹ̀yin Jésù, ẹ̀yin Jésù. Ǹjọ́ kẹ́hìn ló sọ̀kalẹ̀, ẹ̀yin Jésù.
Ẹ̀yin Jésù, ẹ̀yin Jésù.
Bàbá o,
ẹ̀yin Jésù, ẹ̀yin Jésù.
Bóyá tó sọ wípé ẹ̀yin máa lè àtijọ́ mi gbà. Mi ò ní jó yẹn o. Àwọn ṣe é tì ní ìjọ mímọ́. Gbogbo ẹ̀mí àwọn ọmọ náà rẹ̀ ẹ̀mí jẹ́ yìí òní kan. Lẹ́ẹ̀kan lọ, wọ́n ṣe mú wọn ìṣẹ́jú kan lè sọ̀rọ̀ ní ọdún. Jésù dúró láti kọ́ wọ́lá. Ìbẹ̀rù kan kò sí mọ́. Ó yà sọ pé ìṣòro ń gbéraga. Àjẹ́ ló gbéraga, ẹlẹ́mẹ̀rẹ̀ ló gbé. Lórí ayé wa, lórí òwò wa, ìjà rẹ̀ àjèsí wẹ́wẹ́ o. Àkìyèsí ọba ọba. Ìjọ yẹn dà.
Sí wẹ́wẹ́. Ó ní ire, ire túnde. Mo ṣílẹ̀kùnlẹ̀, ire wọlé wá, ire. Ire túnde. Mo ṣílẹ̀kùnlẹ̀, ire wọlé wá. Ó ní ire, ire túnde. Mo ṣílẹ̀kùnlẹ̀, ire wọlé wá lọ́jọ́ ìbí. Ayọ̀, ayọ̀ túnde. Mo ṣílẹ̀kùnlẹ̀, ayọ̀ wọlé wá, ire, ire, ire túnde. Mo ṣílẹ̀kùnlẹ̀, ire wọlé wá. Ó ní ẹ má bẹ̀rù àwọn olùfìlọ̀, ẹ̀yin ọmọ ẹ̀. Ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù àwọn olùfìlọ̀, ẹ̀yin ọmọ ẹ̀. Ẹ má bẹ̀rù. Ó ní ẹ má bẹ̀rù àwọn olùfìlọ̀, ẹ̀yin ọmọ ẹ̀. Ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù. Torí mo mọ mọ mọ, torí mo mọ mọ mọ, torí mo mọ mọ mọ, torí mo ní ọdún bàbá mo ti dá ṣẹ́gun.
Torí mo rí ọdí bàbá mo ti ṣoríire.
Ní ọdún bàbá mo ti ṣoríire.
Torí mo rí ọdí bàbá mo ti ṣoríire.
Wọ́n tún sáré sọ wípé àwájú aṣẹ́gun lọ. Àwájú aṣẹ́gun lọ. Nítorí àwọn agbẹ́kẹ̀ wa lé Jésù. Àwájú aṣẹ́gun lọ. Ṣàbí aṣẹ́gun lọ. Àwájú aṣẹ́gun lọ. Ayé fẹ́ o. Onígbà ayé fẹ́ o, máa yẹ kọ̀. Èmi ni wọ́n lè gbé àwọn oníṣẹ́ ní ẹ̀yìn. Ayé pọ̀. Èmi ni wọ́n lè gbé àwọn oníṣẹ́ ní. Ayé bá fẹ́, ayé bá kọ̀. Èmi ni wọ́n lè gbé àbínú ẹni. Nínú ẹgbẹ́gbẹ́, nínú oṣù bá. Nígbà tí wọ́n rí Ọlọ́run, wọ́n sọ wípé ó ṣẹlẹ̀ ó níta lẹ́yìn tí iṣẹ́ Olúwa wò ó sọ wípé òun ló fẹ́ kí iṣẹ́ Olúwa wò ó sọ wípé ó yá wọ́n ní sọ pé oṣù ayé ló fẹ́ jẹ́ mi sùn. Olúwa o, kò fún mi nítorí. Wọ́n ṣàṣẹ ayé ló ìtù. Kò fún mi nítorí. Nítorí wípé òun ló ní kí n òun ló ní kí n èmi ni má ṣe bẹ̀rù ọmọ má ṣe bẹ̀rù. Ó yẹ kó sọ pé ó ń bẹ lẹ́yìn mi, èmi ni má ṣe bẹ̀rù. Olójó.
Ènìyàn ló ṣe bí Ọlọ́run ọba. Wọ́n ti ní kò sáyé lòkù, wọ́n lágbára ló jẹ orí ta. Bàbá mi ló jagun fẹ́mi o. Ọwọ́ yẹn tún mi lóye. Wọ́n ti ní kò sáyé lòkù, wọ́n lágbára ló jẹ orí ta. Èmi ò wọ́n bá gbà bàbá mi ló jẹ. Gbogbo wa ni yóò dúró níwájú Olúwa. Àtẹ̀wé àti àgbà àròfin àjọ wà ní. Ìwà yóò sọ sí wọn tó kú náà wọlé. Ẹ̀jẹ̀ ló bá jẹ́ sí ó bá yà lọ. Ó sì ọ̀nà bí akẹ́kọ̀ọ́ kàṣà ẹ̀yìn ara ẹ̀ bá jẹ́ sí. Ó yẹ kó sọ wípé tí wọ́n lá olùròdò Jésù táwa ló fi.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.
Jìgìrì ìrọ̀ ọkàn mi gbé agbára rẹ̀ wá. Jẹ́ kọ́kọ́ mi kọ orin ayọ̀, orin ayọ̀ táwọn tọ̀run kọ. Jìgìrì ìrọ̀ ọkàn mi gbé agbára rẹ̀ wá. Sọ pé bàbá ṣàánú fún mi.
Ṣàánú fún mi.
Ọdún yìí tó ti ń lọ.
Ọdún yìí tuntun Má jẹ́ ṣerú ẹgbẹ́.
Má jẹ́ ìṣẹ̀rú ẹgbẹ́. Má jẹ́ bẹ̀rẹ̀ láì gbà.
Má jẹ́ bèrè láì
Ìrìn àjò ayé mi má jẹ́ polúkú muṣu.
Má jẹ́ polúkú.
Má jẹ́ bàbá má jẹ́ ṣubú ara.
Má jẹ́ ṣubú Má jẹ́ ṣubú ẹ̀mí.
Má jẹ́ ṣubú ẹ̀mí. Ó gbọ́ ohun tí mo sọ. Torí mo rí pé ọ̀pọ̀lọpọ̀ ó dàbí pé èdè ìkálẹ̀ ni mo sọ. Kò yé eyín lọ́nà ohun tí mo sọ. Wàá sọ pé bàbá ọdún 2025 tó ti ń lọ.
Bàbá 2025 tuntun lọ.
Bàbá bàbá má jẹ́ ṣubú dànù.
Má jẹ́ ṣubú dànù.
Má jẹ́ ń dẹrú ayé.
Má jẹ́ dẹrú ayé.
Ìdáwọ́lé mi nínú ọdún yìí.
Ìdáwọ́lé mi nínú ọdún yìí.
Jẹ́ ó yọrí sí rere.
Kó yọrí sí rere.
Gbọ́mọ sí.
Má jẹ́ gbọ́mọ sí i.
Má jẹ́ ń gbáyà sí.
Má jẹ́ gbọ́kọ sí i.
Ọkọ mi má jẹ́ òkú mọ́ mi lórí.
Ọkọ mi má jẹ́ kú mọ́ mi lórí.
Oore ọ̀fẹ́ rẹ̀ má jẹ́ ó fi mí sílẹ̀.
Orí ọ̀fẹ́ rẹ̀ má jẹ́ fi mí sílẹ̀.
Àmín.
Àmín.
Àwọn tó ní iṣẹ́ ti wà nítòsí. Sòtókù fún èmi àti rẹ ní láti gbà á bí ẹ ti ṣàdúrà. Wàá sọ fún Ọlọ́run Olúwa gbogbo ilẹ̀ gbígbẹ̀ mi lọ́dún yìí sọ́ọ́dí àbàtà omi fún mi. Gbogbo tí mo lé lọ́dún tó kọjá táwọn mi ò tó nínú ọdún yìí bàbá jẹ́ kó tó mi lọ́wọ́. Bó ṣe tó mi lọ́wọ́ jẹ́ ó máa tó mi lẹ́nu. Bó ṣe tó mi lẹ́nu jẹ́ ó jẹ́ àjẹmọ́nú fún mi. Ó yá sọ ní àdúrà ṣe pọ́pà Jésù Kristi máa ń kí ọ̀mí mọ́. Ọlọ́run àgbáyé, mo bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ, gbogbo tí mo lé lọ́dún tó kọjá tọwọ́ mi kò tẹ̀. Ní ọdún yìí, orí ìjọ mímọ́, ṣé kí ọwọ́ mi tó, ṣé kó tó mi lọ́wọ́, jẹ́ ó tó mi lẹ́nu, jẹ́ ó jẹ́ àjẹmọ́nú fún mi. Ògo ni forúkọ mímọ́ rẹ, Jésù Olúwa wa. Oh my God, Jésù Olúwa wa. Lórúkọ Jésù Kristi ni mo gbàdúrà. Ó yá, sáré di ẹnìkan mú kíákíá kíákíá. Ó sọ pé bàbá, wo ẹni tí mo dì mú yìí nínú ọdún 2025, ìbànújẹ́ má jẹ́ wọlé tọ́, má jẹ́ orin kó. Ó yá, sọ ní àdúrà. Ṣèkóbá Jésù Kristi máa ń kí ọmọ mímọ́. Ọlọ́run ọ̀gá ògo, wo ìránṣẹ́ tí a dì mú wọ̀nyí. Olúwa, ìbànújẹ́ má jẹ́ oṣù kúkúrú rẹ̀ o. Má jẹ́ kí ìbànújẹ́ wọlé rẹ̀, má jẹ́ ọ̀fọ̀ wọlé rẹ̀, má jẹ́ kí ikú wọlé rẹ̀, má jẹ́ kí ìdààmú wọlé rẹ̀, má jẹ́ kí ìfisà àìsàn wọlé rẹ̀. Ọlọ́run ìjọ mímọ́, ṣé àwòtá ayé rẹ̀. Gbàdúrà, Jésù Olúwa wa. Ọyá, di ẹlòmíràn mú kíákíákíá. Sọ pé bàbá, wọ́n ìránṣẹ́ tí mo dì mú yìí, ẹkú ọ̀sẹ̀ má jẹ́ ó tọ́ sí, má jẹ́ ó kíkú òjijì, má jẹ́ ó fọjọ́ ọlọ́jọ́ lọ. Ó yá, pé jákòó sọ́dọ̀ àdúrà. Ṣáà ṣe pọ̀pọ̀ Jésù Kristi máa ń kí ọ mímọ́. Ọ̀gá ògo, wo ìránṣẹ́ tí mo dì mú yìí, ikú òjijì má jẹ́ ó pa, àìsàn òní má jẹ́ ó tọ́ sí, ọwọ́ ayé má jẹ́ ó kàn, ọfà ayé má jẹ́ ó ràn án, àrásí má jẹ́ ó mú, àṣàsí má jẹ́ ó ràn án. Ẹ̀mí mímọ́, gbàkóso ayé rẹ̀ nínú ọdún 2025, jẹ́ orí ọ̀nà àbáyọ, káyé rẹ̀ ní ìtumọ̀. Gbọ́ àdúrà, Jésù Olúwa wa. Sáré di ẹlòmíràn mú kíákíá. Sọ pé bàbá, wọ́n ìránṣẹ́ tí mo dì mú yìí, oṣù òyẹ́ o, ìyà òyẹ́ o, kò gbọ́dọ̀ ráhùn, kò gbọ́dọ̀ rágó, kò gbọ́dọ̀ tọrọ jẹ nínú ọdún 2025. Jẹ́ orí tirẹ̀ ṣe, jẹ́ orí ọ̀nà rẹ̀ rìn, jẹ́ kó yẹ kó dára fún. Ó yá, sọ́dọ̀ àdúrà. Ṣe pọ́pà Jésù Kristi máa ń kí ọ mímọ́, oṣù gbọ́dọ̀ tààrà ìfẹsẹ̀ wọ̀nyí lórúkọ Jésù. Má jẹ́ tó ṣe wọ́n ìyà, má jọ jẹ wọ́n bàbá, má jọ tọrọ jẹ, má jọ jẹ tọrọ. Ọlọ́run mi, ṣe wọ́n ní ọ̀fun ni, má jọ jẹ ọ̀fun nu. Orí ọ̀fẹ́ rẹ̀ jọ tó fún wọn, ayọ̀ pẹ̀lú kókó wọn lọ nínú ọdún tuntun. Jẹ́ orí tí wọ́n ṣe kọ́nà wọn kọ́ là, kí ìyàwó kó ṣe kálẹ̀ ìyọ̀rọ̀ kó. Gbọ́ àdúrà, Jésù Olúwa wa. Wọ́n tún ní ẹlòmíràn mú kíákíá. Sọ pé bàbá, ó ti dákòókò fún ìránṣẹ́ yìí láti là kógun jẹ́. Ó ti tó àkókò láti ṣe rere. Ó ti tó àkókò láti lórúkọ tuntun. Ẹ̀mí mímọ́, sọ lórúkọ tuntun. Ọ̀yá, sọ dàdúrà. Ṣe pọ̀pọ̀ Jésù Kristi máa ń kí ẹ̀mí mọ́. Ayérayé náà wọ ọ̀run, wọ ìránṣẹ́ wọ̀nyí. Ọlọ́run mi, wọ́n ti tọ́ láti ní orúkọ tuntun. Orúkọ rẹ̀ bá mi fi pè wọ́n, orúkọ ọ̀rọ̀ àtọ́lọ́ bá mi fi pè wọ́n, orúkọ ìgbéga àti ìlọsíwájú bá mi fi pè wọ́n. Má jẹ́ òun tọrọ jẹ. Ọlọ́run mi, má jẹ́ òun dẹ́nilẹ̀, má jẹ́ òun dẹ́kú lẹ́tẹ̀, má jẹ́ òun sí kọ́kọ́rọ́ kú. Ògo ní forúkọ mímọ́ rẹ̀, Jésù Olúwa wa. Sáré jẹ́ ẹlòmíràn mú. Bá a ṣe sọ̀rọ̀ yìí, ẹnìkan lẹ́nìkan sì tì mú, ẹnìkan ṣoṣo. Ó mọ̀ pé ó ní ìdí tí mo fi ń ṣe bẹ́ẹ̀. Ó ní ìtọ́lọ́run sún fẹ́ fàyọ níbẹ̀. Wọ́n á sọ pé bàbá, wọ́n ìránṣẹ́ tí mo dì mú yìí, kò gbọdọ̀ sí kọ́kọ́rọ́ kú. Ó ṣeé ṣe kó jẹ́ tenant ni. Olúwa, bá mi sọ ní landlord. Ayérayé, sọ ní landlord ní ibi rere, níbi gíga. Olúwa, jọ̀ọ́, jẹ́ kó jogún oore gbẹjọ́ ìtẹ̀pàṣẹ. Ó yá, sọ ní àdúrà. Ṣèkópa Jésù Kristi máa ń kí ọmọ Ọlọ́run káwọ́ dárí ẹ̀mí síbi gíga. Ìjìnlẹ̀ ìfẹ́ wọ́n fàyè gbà mí. Ọlọ́run ìjọ mímọ́, ilé mi ò tí ì tó. Ẹ̀mí mọ́, mo fẹ́ kọ́lé káàkiri ìlú àgbáyé. Olúwa, mo fẹ́ kọ́lé ayọ̀. Ìránṣẹ́ yìí fẹ́ kọ́lé ayọ̀. Ayérayé fẹ́ kọ́lé ayọ̀. Bàbá, bàbá, ó yẹ kọ́lé ayọ̀ fún mi. Má jẹ́ sí kọ́kọ́rọ́ kú, má jẹ́ kọ́kọ́rọ́ rẹ̀ sí kọ́kọ́rọ́ kú. Olúwa, ṣèyàwó fọkọ rẹ̀ wáyé, fọkọ rẹ̀ wáyé. Gbọ́ àdúrà, Jésù Olúwa wa. Ó yá, di ẹnì kẹfà mú kíákíákíá. Sọ pé bàbá, sọ pé wojú mi, ṣọ́ọ̀rẹ́ mi nìyẹn. Àbọ̀ ọjọ́ ọ̀tá mi gan o. Ó sọ pé òkè ṣọ̀tá mi, torí mò ń wù ẹ́ lẹ́ẹ̀kan gbà tó ní kò dẹnìkan mú. Ó gbàdúrà fẹ́ nìyẹn. Ó wá ka sáìdì tọ̀dọ̀ mi sí. Tó o bá gbàdúrà, máa fún ẹ ní backhand. Amen. Sọ pé bàbá, wọ́n ránṣẹ́ tí mo dì mú yìí, olóríire ni. Wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ kiri bí ẹni pé kó ń wo palẹ̀ ló dàbí. A kò ṣe é wó palẹ̀. A bàbá, ayé mẹ́jọ wó palẹ̀.
Ọ̀tá má jẹ́ wó palẹ̀. Wòó, wọ́n lérò pé kò lè ṣeé ṣe fún wa. Sọ pé láti àkókò yìí lọ, ó yá, wọnú ògo tuntun lọ. Sọ́ọ́dì àdúrà ṣèkópa Jésù Kristi Michael mímọ́ ayérayé ọba ìjìnlẹ̀ ìfẹ́ wọ́n ìránṣẹ́ yìí bó ṣe gbá mú ó di ìmú dáadáa. Ọlọ́run mi, Olúwa jẹ́ kó lànà lọ, Olúwa jẹ́ ó ṣàṣeyọrí nínú ọdún 2025. This is your year, year of breakthrough, year of breakthrough, year of success, year of success. So shall it be in the name of Jesus. You are moving into the next glory, the next glory, from story to glory, story to glory. Oh yeah, move on, move on, move on, move on, move on. Wọnú ògo tuntun lọ. Bẹ́ẹ̀ ni yóò rí. Ògo ní forúkọ rẹ lọ́rùn. Jésù Olúwa wa. Wò mí ná bí mo ṣe bẹ̀rẹ̀ yín bàbá. Wò mí o bí mo ṣe bẹ̀rẹ̀ yín Jésù. Hey. Orúkọ Jésù lẹ́nu mi odòjò yín lọ. Wàá gbé orúkọ Jésù tó. Oh my God. Wàá sọ pé ní orúkọ Jésù. Ìyà ò yẹ mí Jésù. Òṣì ò yẹ mí bàbá. Hey! Ìyà ò yẹ mí, mo gbẹ́kẹ̀lé ọ. Dákun má fi mí ṣẹ̀sín o bàbá. Fún rere rántí mi o Jésù. Fún rere rántí mi bàbá. Báwa náà ọkọ̀ ẹ lọ síbi tí àwọn ọmọ rẹ wà. Ẹ̀mí mímọ́ olùtùnú ní gbogbo ọ̀nà ibi tí àwọn ọmọ mi wà. Lórílẹ̀-èdè yìí àti orílẹ̀-èdè mìíràn. Ayérayé mẹ́jọ sọ̀kú wọn ránṣẹ́ sílé sí mi. Èmi náà ti wọ̀ ọ́ ti lọ sílé ìwé. Wọ́n wà ní yunifásitì lọ́wọ́lọ́wọ́. Olúwa má jọ fòkú rẹ̀ ránṣẹ́ sílé fún mi. Má jẹ́ kẹ́yìn sọ̀rọ̀ lórí ọmọ. Bàbá, má jẹ́ sunkún lórí ọmọ. Ẹ̀mí má jẹ́ sunkún lórí ọmọ. Ó yá, di ẹnìkan mú, ẹnì keje dì mú. Sọ̀pẹ́ ìránṣẹ́ yìí ò ní sunkún lórí ọmọ. Ah, ayé ò ní gbọ́ ọmọ lọ́wọ́ rẹ̀. Oh my God! Sọ pé ayé ò ní gbọ́ ọmọ lọ́wọ́ rẹ̀. Ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí, ọ̀tá ò ní gbọ́ ọmọ lọ́wọ́ rẹ̀. Oṣó ò ní gbọ́ ọmọ mọ́ ẹ lọ́wọ́. Àìsàn ò ní ká ọmọ mọ́lé fún ọ. Ó yá, pé já méje kò sọ́jà àdúrà. Já, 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 Jehova Jésù Kristi Michael mímọ́ ọ̀gá ògo jùlọ afúnimọ̀ṣẹ̀rẹ̀gùn ọba tí jẹ́ èmi ni mo ṣe bẹ̀rù. Ikú má jẹ́ ọgbọ́n ọmọ mi lọ́wọ́ ó, àjẹ́ má jẹ́ ọgbọ́n ọmọ mi lọ́wọ́, oṣó má jẹ́ ọgbọ́n ọmọ mi lọ́wọ́, ẹlẹ́mọ̀lọ́mọ má jẹ́ ọgbọ́n ọmọ mi lọ́wọ́. Gbogbo agbára tó ló fẹ́ fi mí ṣẹ̀sín lórí ọmọ, lórúkọ Jésù, jẹ́ kó gba ìtìjú, jẹ́ ó gba ìjákulẹ̀, jẹ́ ó gba ìjákulẹ̀, jẹ́ ó gba ìjákulẹ̀, jẹ́ ó gba ìjákulẹ̀. Jẹ́ kọ́mọ mi yóò kó yanjú, jẹ́ kó ṣe rere lójú ẹ̀mí mi. Bàbá, bàbá, mo bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ, iṣu ọmọ jẹ́ kó jiná fún mi jẹ, iṣu ọmọ jẹ́ kó jiná fún mi jẹ. Jẹ́ ìjèrè àwọn ọmọ mi, Olúwa, jẹ́ ìjèrè ọmọ mi, bàbá, jẹ́ ìjèrè ọmọ mi, ọmọ ẹ̀mí mọ́, jẹ́ ìjèrè ọmọ mi. Ògo ní forúkọ mímọ́ rẹ. Adúpẹ́ torí tẹ̀ ń gbọ́ tiwa. Ògo ní forúkọ mímọ́ rẹ, ògo ní fún iṣẹ́ ìyanu rẹ. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Ó ṣàmì dáadáa, Jésù Olúwa wa. Lórúkọ Jésù Kristi ló gbàdúrà. Màá wá rán ọ̀rọ̀ jáde lọ sínú ìyẹ̀wù kọ̀ọ̀kan nínú ìtísí community yìí. Wàá sọ fún ẹtí Ọlọ́run, in this very community and the other community beside her, kí Ọlọ́run kó jọ̀wọ́ kó má jẹ́ kí ikú wọbẹ̀, kó má jẹ́ kí àìsàn wọbẹ̀, kí àìní kó má ṣe wọbẹ̀, kí àìní jẹ kó má ṣe wọbẹ̀, kí àìrí kó má ṣe wọbẹ̀, ẹ̀ẹ́dẹ́gbẹ́jọ ìgbọ́gbẹ́jọ kó má ṣe wọbẹ̀, kó má ṣe sunkún, kó má ṣe sọkún, kó má ṣe sìnkú ọmọ. Ó yá, ìpè já ẹyọ kọ́kẹ́ sọ́dọ̀ àdúrà já ṣèkópa Jésù Kristi Michael mímọ́ ọ̀gá ògo jùlọ ìjìnlẹ̀ fún ọba tí jẹ́ èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Gbogbo ìlú yìí dọwọ́ rẹ, ayérayé aha, àti àwọn àgbègbè rẹ̀ yìí tó fara pẹ́. Ìbànújẹ́ má jẹ́ wọnú rẹ̀, ikú má jẹ́ wọlé kankan, àìsàn má jẹ́ wọlé kankan. Ó bàbá, bàbá, àríjẹ àrímu má jẹ́ wọlé kankan. Ọlọ́run mi, kó wá sínú ilé kankan, mú àlàáfíà fún wọn, mú ìtura fún ìlú yìí wá, mú ìtura fún ìlú yìí wá. Bàbá, bàbá, jàgídíjàgan ogun ètí sọnílẹ́gbẹ́lẹ́ aládàáyàdá ọlọ́bẹ̀yọbẹ onígbogbo ìbò má jẹ́ ọjọ́ ìpín wa lórí ìṣe ìpínlẹ̀ yìí, má jẹ́.
Jẹ́ ìpín wa nínú ètò ìṣe community yìí, má jẹ́ ọjọ́ ìpín nínú ìlú yìí, má jẹ́ ọjọ́ ìpín wa nínú ìlú yìí. Ògo ní forúkọ mímọ́ rẹ. Gbogbo àwọn agbátẹrù iṣẹ́ ìlú yìí, Olúwa bá mi dì wọ́n mú. Ó bẹ̀rẹ̀ látọ̀rí CDA chairman àhá títí wá dé ètò kéré jù. Ọlọ́run àlàáfíà, tí àlàáfíà bá wọn ṣe, kí ògo rẹ kó di mímọ́, ayọ̀ ìgbàlà kó jẹ́ ìpín wọn. Ògo ní forúkọ mímọ́ rẹ, Jésù Olúwa wa. Lórúkọ Jésù Kristi la gbàdúrà. Àmín lórúkọ Jésù. Wọ́n ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, sọ pé ọ̀rẹ́ mi, ọmọ kú oríire ọjọ́ mi, mo rò pé òní wà ní. Mo ti pe nọ́mbà ẹ̀ pè pè, mo kàn ń gbọ́ "It is switch off, it is switch off." Ah, lọ́jọ́ ayọ̀ rẹ, nọ́mbà ẹ̀ ò ní switch off. Amen.
Amen.
Ìwọ ọ̀rẹ́ mi, ojú rẹ máa dán o.
Ìwọ ọ̀rẹ́ mi. Ojú rẹ̀ máa dùn.
Àá, kí ló ń lò kẹ? Ó tẹ̀ tí gájú tẹ̀ sí lọ. Ọlọ́run wa ti mọ̀ lára ẹni o. Wàá jọlá Jésù pẹ́ o. Àmín.
Àmín.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi.
Ìwọ ọ̀rẹ́ mi.
You are a beautiful entity. You are a handsome man.
You are handsome.
You are wonderfully created. Tí n bá tún bọ̀ wá sáyé, ìwọ ni màá tún fi ṣọ̀rẹ́. Ah, thank you for being handsome. Thank you for being beautiful. Àwọn ìgbójú rẹ̀ ṣe ń dán. Ọ̀rẹ́ mi, kí ló ń jẹ kẹ? Mo ò dẹ̀ fọláhàn mi. Ó ti greedy jù. Àfọláhàn mi náà. Ọdún tuntun mọ̀ tún rèé. Má jẹ́ ọdún fò mí dá. Nígbà tó bá kọjá lárí ẹ̀gbọ́n ènìyàn. Mo súre fún ọ bí bàbá ní àkókò yìí, ní orúkọ Jésù, ò ní sìnkú ọmọ. Ò ní ló gbé sọnù bí kò ṣe bí ọ.
Àmín Jésù.
Ìbànújẹ́ ò ní wọlé tọ̀.
Àmín Jésù.
Ìdààmú ò ní dé bá ọ.
Àmín Jésù.
Ikú ò ní wọnú àdúgbò yìí.
Àmín Jésù.
Àìsàn ò ní wọnú àdúgbò yìí.
Àmín Jésù.
Àjọmọ̀gbẹ́ ò ní wọ bí o.
Àmín Jésù.
Ọwọ́ bàbá o, àwọn alọ́kọ́lọ́ kígbe wọn ò ní wọ bí o.
Àmín Jésù.
Bọ́lá ọ̀ràn kò ní tù ọ́. Mo ní bọ́lá ọ̀ràn ní wálé rẹ̀. Àwọn bọ́lá tó máa ń yọ orin irin òpó ilé, ẹ̀mí mímọ́ má jẹ́ ọmọ náà bí. Ògo ni fún Kristi lókè.
Hallelujah.
Gbogbo rẹ tó jẹ́ ọmọ Ọlọ́run, rẹ̀ ní ayọ̀jọ́. Smile, smile. I can see you. You are smiling in the Lord. I can see you. You are smiling in the Lord. I can see you. You are rejoicing in the Lord. His mercy will be forever for you. Say amen.
Amen.
Wàá wá kí hallelujah ńlá kan tó rí lẹ̀ dáadáa kí wọ́n gbọ́ ní Ìtàmàgà àtẹ́gbọ́. Ahoro wọn ni kò ní ibi gbígbé. Màá bẹ̀rù nítorí tí ojú kì yóò tì ọ́. Bẹ́ẹ̀ ni kí o má ṣe dààmú, nítorí a kì yóò dojú tì ọ́. Nítorí tí wọn yóò gbàgbé ìtìjú ìgbàanì ìgbà èwe rẹ. Ìwọ kì yóò sì rántí ẹ̀gàn ìwà opó rẹ mọ́. Ẹsẹ̀ karùn-ún. Nítorí ẹlẹ́dàá rẹ ní ọkọ rẹ. Olúwa àwọn ọmọ ogun ní orúkọ rẹ̀. Àti olùràpadà rẹ, ẹni mímọ́ Ísírẹ́lì. Ọlọ́run àgbáyé ni a ó máa pè é. Ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nítorí Olúwa ti pè ọ́ bí obìnrin tí a kọ̀ sílẹ̀, tí a sì bà nínú jẹ́, àti bí aya ìgbà èwe nígbà tí a ti kọ̀ ọ́, ní Olúwa rẹ̀ wí. Báyìí ní àparí kíkà iṣẹ́ ẹ̀kọ́ náà. Kí Olúwa kí ó kù sí kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Gloria.
Jehovah. Jésù Kristi. Holy Michael. Ọlọ́run gbogbo àgbáyé. A yìn ọ́ lógo, ó ti dá, ó ti dá. Fún oore ọ̀fẹ́ láàyè látọdún tó kọjá láti mú wa rí ọdún yìí. Fún ìpéjọpọ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí àṣálẹ̀ yìí bí ìṣe wa lọ́dọọdún, ògo ní forúkọ ẹ lókè ọ̀run. Bàbá mi máa gba ọpẹ́ wa. Ǹjẹ́ nísinsìnyí à ń lọ láti jẹ́rìí ọ̀rọ̀ rẹ. Ẹ darapọ̀ mọ́ wa. Ẹ wọnú wa wá. Ẹ̀yin ní kẹ́ ìjọba láyé wa. Àwọn májẹ̀mú òkùnkùn tó máa ń dí májẹ̀mú Ọlọ́run lọ́wọ́, Olúwa bá wọn wí. Ẹ jẹ́ ká sàmì, ẹ má bá wọn wí. Májẹ̀mú Ọlọ́run kò dé ṣíṣe. Jésù Olúwa wa. A kàn wù mí kó jẹ́ kálẹ́lúyà tó wà lẹ́gbẹ̀ẹ́ kó kàn tayọ ẹgbẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ lọ gẹ́gẹ́ bí ọkàn tó mọ̀ pé Ọlọ́run ló dá ẹ̀mí ìwú sí láti la ògbólógbòó ọdún tá a lò kọjá kọjá sí hallelujah ńlá kan sọ lọ́run. Ẹ jẹ́ ká jókòó. Gbogbo àwa tá a dẹ̀ dúró lọ́wọ́ ẹ̀yìn, mo tún rọ̀ wá pé ká wá fi jókòó sí i. Ṣé mo bóyá a ṣe concert? Gbogbo ẹ̀yin bọ̀dábọ̀dá, ẹ jókòó ni mo fẹ́ rí lórí ìjókòó. Ohun tí à ń ṣe ní àkókò yìí ni wípé fún ara Ọlọ́run náà ló sọ bẹ́ẹ̀. Má fọwọ́ kàn mọ́, ó ti dáa. Àbí? Ó ní mo gbọ́rọ̀ mi ga ju orúkọ mi lọ. Ṣẹ̀dẹ̀ ráwọn tó bá ń gbọ́ràn sí àṣẹ ọ̀rọ̀ rẹ̀, àwọn ló ní májẹ̀mú ìrìn àjò ọjọ́ 3 yìí o. Kí Ọlọ́run tó lè báyàn dá májẹ̀mú, kí Ọlọ́run tó lè dùn lórí májẹ̀mú tó bá ènìyàn dá, kí Ọlọ́run kó tó lè mú májẹ̀mú yẹn ṣẹ, ó máa jẹ́ àwọn tó gbọ́ràn sí ọ̀rọ̀ rẹ̀ àti àṣẹ rẹ̀. Kò dẹ̀ sí àwọn tó máa ń gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run bí kò sí pé àwọn tó bẹ̀rù ẹ̀. Kò sí ìyanu tá a lè wá wá sọ́dọ̀ ẹlẹ́dàá wa lálẹ́ yìí. Àkórí gbogbo ẹ̀ ni wípé aláti páyà Ọlọ́run. Gbogbo ìpéjọpọ̀ tí ìbẹ̀rù Ọlọ́run ọba ti sí níbẹ̀, Ọlọ́run kì í fi àṣẹ sírú ìbéèrè ẹ̀dá bẹ́ẹ̀. Every new moon service la máa ń ṣe àmì sí àwọn sáàmù kan tó ń dè wá. Ó wípé bí ọ̀run ti ga sí ilẹ̀ nínú Psalm 103. Ó ní bẹ́ẹ̀ ni àánú rẹ̀ tóbi sí àwọn tí ó bẹ̀rù rẹ̀. Ìyẹn ni pé àwọn ẹ̀dá kan wà, wọ́n kàn ń gbórúkọ Ọlọ́run ni, ṣùgbọ́n wọn àpáyọ ẹlẹ́dàá wọn. Kò dẹ̀ sí nǹkan tọ́lọ́run fi ń dúró lórí ọ̀rọ̀ rẹ̀ nú ayé àwọn àyànfẹ́ ju ìbẹ̀rù Ọlọ́run lọ. Ẹ̀ hallelujah. Lórúkọ Jésù mo gbàdúrà wípé Sátánì kò ní bayọ̀ wa jẹ́. Ìtọ́lọ́run nílò lọ́wọ́ wa ni pé ààrí àbí bá a ti rí kákànpáyà ẹ̀ ó tán. Fi Rẹ̀ sírò ọmọ tó bí, bí ò bá bẹ̀rù ẹ, tí ò dẹ̀ páyà ẹ, inú ẹ ò lè dùn sọmọ náà. Ọmọ náà máa dàbí ọmọ ìbànújẹ́. Mo gbàdúrà wípé Ọlọ́run ní kábàámọ̀ kò dẹ́ ẹ sáyé púpọ̀. Ẹ̀rí pé tilẹ̀ sọ́nù ìwé Genesis, ó ní inú mi bàjẹ́ gidigidi pé mo dá ènìyàn láwòrán mi. Tó bá wà lára wọn tó ń jẹ́ ìbànújẹ́ fún Ọlọ́run, ó yẹ kó mọ̀ pé ìlérí tọ́lọ́ ń dá pẹ̀lú ọ̀run àtayé ò nípìn bẹ́ẹ̀. O lè máa rìn kó máa yan, o lè máa jẹun kó máa mu, ṣùgbọ́n máa mọ̀ pé ní ìgbẹ̀yìn gbẹ̀yìn, àbámọ̀ ló máa gbẹ̀yìn. Ọmọ ọ̀dọ̀, Bíbélì sọ pé kò lágbára ju Olúwa rẹ̀. Jésù ló sọ bẹ́ẹ̀. Ẹni tó dẹ̀ ṣẹ̀dá ẹ̀, òun ló mọ tọ́rọ̀ rẹ̀ kàn lálẹ́ yìí. Láago 9 alẹ́ yìí, Ọlọ́run ló mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Láago 12 òru òní, Ọlọ́run ló mọ bó ti ṣẹlẹ̀. Ó ti rìn káwa tó rìn. Ohun tó máa ṣẹlẹ̀ láàárọ̀ kùtù ọ̀la Sátọ̀dé, ó ti mọ̀ ọ́ káwa tó di àárọ̀ ọ̀la. Mo á gbàdúrà wípé bó ti sọ pé búburú ni gbogbo ọjọ́, ṣùgbọ́n òun fúnra ẹ̀ níra ìgbà padà tó rà àmàdúrà gbà. Gbogbo búburú tó lè wà nú àwọn ọjọ́ nínú oṣù nínú ọdún 2025 yìí, ẹni tó ṣẹ̀dá ẹ, tó dá ẹ, tó ń péjọpọ̀ pẹ̀lú orúkọ rẹ̀ láti ìjẹta, yóò ra ọjọ́ àti ìgbà tó ọdún padà tó sùn fún ẹ. Ẹ sàmì tó dára. Ṣùgbọ́n kókó tó wà ńbẹ̀ ni wípé tó o bá ti bẹ̀rù Ọlọ́run, wàláì o lè gbọ́ràn. Kọ́ ní kó o jókòó, kọ́ ní kó o dìde, o wà lè la ìjìyà Ọlọ́run kọjá. Ìwé orin mi ní Celestial sọ pé gbogbo wa ni yóò dúró níwájú Olúwa, àìbẹ́ẹ̀kọ́? Ó ní àtẹ̀wé àtàgbà, a ó ṣe kíni o, a ó rojọ́ wa. Hallelujah. Ìyẹn ni wípé kò yọ ọmọdé lẹ̀, kò dẹ̀ yọ àgbà sílẹ̀. Ọmọdé burúkú nídìí àgbà òfò. Hallelujah tó dáa. Ọmọ tí ó bá wúlò fún Ọlọ́run, kékeré lẹ́ẹ̀ ti mọ̀. Ọmọ tó máa gbọ́ràn, kékeré lẹ́ẹ̀ máa ti mọ̀. Ọmọ tí ó ya nǹkan tí ò dáa, ẹ ti máa rí ọwọ́ ẹ̀ láti kékeré. Ọmọ kékeré burúkú náà nídìí àgbà òfò. Mo dẹ̀ gba aládùúrà wípé lórúkọ Jésù, níbi tí Èṣù kó bá yé wa dé, ká bá yé ẹ dé, ọ̀run á tún ẹ ṣe.
Àmín Jésù.
Ẹ̀rí kó clear nínú ìwé Oníwàásù, ó ní rántí ẹlẹ́dàá rẹ nísinsìnyí ní ìgbà èwe rẹ, àìbẹ́ẹ̀kọ́, nígbà tí ọjọ́ ibi kò tí ì ṣe kínni kò ì dé. Kò sí mẹ́ríkù tó lè yọ ẹnu ìbínú Ọlọ́run tó bá dé, ṣùgbọ́n ó lọ́ra láti bínú, àbí wọ́n tún ní ó sì pọ̀ láàánú, àbí ó tún wá sọ ní ṣùgbọ́n kì í pa ìbínú ẹ̀ mọ́ láéláé. Sọ wá lọ́run tá a wá ń sìn yìí, kì í bùkún yàn kó rẹ̀ yàn sílẹ̀. Tí ènìyàn bá ń ṣe tí kò wu Ọlọ́run, ó lè máa bùkún, ṣùgbọ́n yóò máa wọ́nu ẹ̀. Ó lè máa rán wòlíì sí kó yí padà nínú ìgbà tí ó sì ń ṣe tó dára fún un, kí nǹkan tó burú jù má bàa dé bá a. Ṣùgbọ́n nígbà tí kò bá gbọ́ràn, ẹ̀ kàn wá rí pé ó ga tẹ́lẹ̀, ó dẹ̀ jábọ́ lójijì. Sí àmì ńlá kan pé ìwọ tó ti ń ga ò ní padà jábọ́. Ọlọ́run kì í gbéyàn ga, wọ́n yẹ kí n tàn ẹ́, kó tún wá wò wípé ó tún wá mú àpadà sí burúkú dé. Àwọn nǹkan kan wà tẹ́nìyàn ń ṣe tí ò bá ti wu Ọlọ́run mọ́, Ọlọ́run á bínú. Ọjọ́ téèyàn bá ti yí padà kúrò ní ọ̀nà rẹ̀, ó máa ń yí ìpinnu rẹ̀ padà. Mo fẹ́ sọ májẹ̀mú tọ́lọ́run dá pẹ̀lú àwọn ìran tí à ń kọ́ nípa ẹ̀kọ́ wọn lénìí. Hallelujah, hallelujah tó dára o. Ọlọ́run ti pèsè ilẹ̀ ìlérí, ilẹ̀ ìní fún àwọn Ísírẹ́lì. Òun náà ló sọ fún Abrahamu pé irú ọmọ rẹ̀ yóò ṣẹrú ilẹ̀ tí wọ́n kò mọ̀. Abrahamu náà ń wò wípé sóun máa di ọlọ́mọ láyé. Kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ yìí ní ṣókí ni màá kàn á sọ ní ṣókí. Abrahamu ní èmi sá ń lọ ní àìlọ́mọ. Sọlọ́ Ọlọ́run kì í dá májẹ̀mú kó má múṣẹ o. Májẹ̀mú tó dá lọ́dún yìí, ó ti dúró lórí ẹ̀ kó máa ṣẹ. Ìwọ ni kó wá sọ fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ pé má fọwọ́ ara ẹ̀ bàjẹ́. Ọlọ́run ó máa ń dúró lórí ìpinnu ẹ̀. Ìgbọ́n níjọ́ tí ènìyàn bá ti yà kúrò ní ọ̀nà rẹ̀, májẹ̀mú yẹn ó lè yí padà. Hallelujah tó dá o. Ọ̀nà wo nígbà yí padà? Abrahamu ó sì jẹ́ bàbá ìgbàgbọ́ tó, ó ń wòra ẹ̀ wípé Sarah ìyàwó òun tó ló máa bí ọmọ ìlérí yìí.
Ó ti dàgbà, òun fúnra òun náà ó ti dàgbà. Ó wá ń sọ fún Ọlọ́run nígbà tó ń gbàdúrà pé èmi sáà ń lọ ní àìní ọmọ. Ó wá ń ṣàlàyé pé Eliezer Damschool ẹ̀ tí ó ní ilé mi, èmi ni ìwọ kò fi irú ọmọ fún. Ẹrú tàbí lè mi ni yóò jẹ́ àrólé mi. Ọ̀rọ̀ yẹn dùn Ọlọ́run. Ọlọ́run wá sọ fún Abraham pé mọ̀ ní tòótọ́ pé irú ọmọ rẹ yóò ṣẹrú nílẹ̀ tí wọn kò mọ̀ ní 400 ọdún. Fún àwọn tó bá ń dá òtún Ọlọ́run, àwọn ìjìyà tó máa ń bá pàdé nìyẹn. Hallelujah tó dáa. Sẹ́mọ̀ Abraham ó wá wò pé níbi tó máa bí ọmọdé, ọmọ òun ó tún lọ sí ẹrú. Hallelujah. Ọlọ́run ní jẹ́ kí ọmọ wa jìyà, àdẹ̀ni wọ́ọ̀kù yà fáwọn ọmọ wa. Ṣùgbọ́n kò sójú Abraham. Gbogbo nǹkan lọ́n sọ yẹn, Abraham ti lọ, Isaki gan ti lọ. Hallelujah. Israẹli náà ti kóra ẹ̀ lọ. Joseph gan tí wọ́n tà sí ilẹ̀ Egypt tí wọ́n ti kó wọn lẹ́rú, ó náà ti bá tiẹ̀ lọ. Hallelujah tó dáa o. Ṣùgbọ́n wọ́n tẹ̀dó sí ìlú tí wọ́n máa kó wọn lẹ́rú láì padà lọ sí ìlú wọn mọ́. Bí ọ̀pọ̀ ṣe wà lóyìnbó sí i, ẹlòmíì ò mọ family house wọn mọ́ Nàìjíríà. Hallelujah. Ẹ̀ kí ló dẹ̀ bí àwọn òyìnbó pé ẹ lọ mọ́ iye ọdún tẹ́ fi náwó wa, tẹ́ fi ná dọ́là. Ó ṣe gbogbo ìwà táwọn ọmọ Ísírẹ́lì ń wù, ìwà ìgbọràn ni. Hallelujah o. Náà tó o bá gbọ́ràn sọlọ́run ìjọ mímọ́, kò sọ̀rọ̀ tó ní ta fẹ́ sọ fún ọ lálẹ́ yìí, mọ̀ pé o ò lè nípìn ń bẹ̀. Èyí tọ́lọ́run bá ti sọ tó o gbọ́ràn tó o sì ní ìbẹ̀rù Ọlọ́run, ìwọ ló ní májẹ̀mú yẹn. Sànkó lẹ́jọ́ra àwọn gèfèrí. Gèfèrí kì í ṣe ènìyàn tí ó ń bọ òrìṣà o. Hallelujah o. Gbogbo àwọn ènìyàn kan, àwọn ẹ̀dá kan wà, wọn ò tiẹ̀ mọ̀ pé Ọlọ́run wà. Hallelujah o. Kò sí ẹ̀sìn kankan tí wọ́n ń ṣe nígbèésí ayé wọn o. Hallelujah tó dáa. Wọn àti ẹ̀ gbàgbọ́ pé nǹkan kan bẹ tán pè ní Ọlọ́run. Àwọn èèyàn là ń pè ní kèfèrí, ṣùgbọ́n wọ́n ní owó, wọ́n ní ọrọ̀. Ọrọ̀ wọn èèyàn àtowó wọn là ní ìní wọn ní Ọlọ́run wọn. Májẹ̀mú Ọlọ́run wá sọ wípé òun á jẹ́ kí ẹ jẹ ọrọ̀ wọn. Mo fẹ́ sọ kínní kan fún ẹ wípé nígbà táwọn ọmọ Ísírẹ́lì ò gbọ́ràn, Ọlọ́run láàrin ọjọ́ kan ṣoṣo ló pa àwọn ọmọ Ísírẹ́lì run. Hallelujah o. Ó pa wọ́n run, ó dẹ̀ mú Kélẹ́bù, Jóṣúà àtàwọn ọmọ wẹ́wẹ́. Àwọn yẹn ló padà wá di ọmọ Ísírẹ́lì lénìí. Wọ́n wá gbilẹ̀ wọn gbòòrò. Mósè gan tó lákàkà, Ọlọ́run tó ní òun gan ò ní débẹ̀. Sọ̀rọ̀ pé òun ló kó wọn máa délẹ̀ ìlérí. Ilẹ̀ ìní wọn ìjọ páwọn èèyàn ti wà ńbẹ̀, wọ́n ti gbà wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tí àkókò tó tọ́lọ́run fẹ́ gba ìtọ́ ìní àwọn ọmọ Ísírẹ́lì fún wọn, ó fi ogun sí àwọn tó wà ní ilẹ̀ ìlérí àwọn ọmọ Ísírẹ́lì. Ọkẹ́ ìfẹ́ kó kà ní mo ti fẹ́ káwé mímọ́ tán gan. Hallelujah tó dáa o. Ọlọ́run lé wọn kún bẹ́ẹ̀, kì í ṣe inú igbó mọ́, ìlú ni. Hallelujah o. Ṣùgbọ́n àwọn tó ń gbé bẹ̀ tí wọ́n gbàkóso bẹ̀ kì í ṣe ibi tá a dá májẹ̀mú, àwọn kọ́ ló ní. Nígbà tásìkò tó, àwọn tá a dá májẹ̀mú fún, ọ̀run gba ibẹ̀ fún wọn. Ilẹ̀ ìlérí ẹ̀mí ìmọ̀ nǹkan tó ń dílẹ̀ ìlérí ẹ̀ lọ́wọ́. Májẹ̀mú mi ló ti gbà lọ́dún yìí. Ọlọ́run sọ pé bó bá yà sọ́tún sósì, àníṣe gbogbo ọ̀rọ̀ àwọn kèfèrí ló máa máa ní. Ìyẹn ni wípé ibi tó gbìn sí wàá kàn máa ká níbẹ̀. Kì í ṣe tó lé ọkàn ibi tó lérò àánú sí, wọ́n á dẹ̀ rán àánú sí ọ. Á wá dàbí ẹ pé sẹ́mi nìkan ni mò ń gbàdúrà ni, sẹ́mi nìkan ni ìwọ Ọlọ́run fẹ́ràn ni, sẹ́mi nìkan náà ni ìwọ ń ṣe fún ni. Á wá dàbí ẹ pé ìwọ nìkan Ọlọ́run fẹ́ràn, torí wàá jẹ́ pé nínú fámìlì wàá jẹ́ ni tó máa yàtọ̀ débi pé wọ́n máa ní báwo lòun ti méèkì ẹ̀. Àwọn èèyàn mọ̀ wá bẹ́ẹ̀ pé àfọ̀nà hàn mí. Hallelujah tó dáa o. Wàá máa sọ pé mi ò mọ̀ ṣe nǹkan kan, kódà mi ìwẹsẹ̀, kódà lọ́fíńdà tán ṣe fún wa gan, mo ti fọwọ́, mo ti fi kan ránṣẹ́. Ọlọ́run ló mọ̀, Ọlọ́run ló dé. Bẹ́ẹ̀ ni Ọlọ́run máa dé sí ọ ká tó parí January. Ẹ ṣe sàmì tó dára o. Mo mọ irú Ọlọ́run tí à ń sìn. Bí o bá fi ọkàn tọkàn sìn, tó wá Ọlọ́run kó tó wá ìyanu, ó ní ẹ tètè wá ìjọba ọ̀run náà bí àti òdodo rẹ̀, gbogbo ètò kù ńkọ́ ó láàfin fún wa. Kì í ṣe gbogbo àwọn tó ń lọ sí mẹ́kọ ni wọ́n lọ jọ́sìn ní mẹ́kọ. Ẹ ṣàlélúyà ni. Bínú àwọn àbáṣe ń dùn pé èrò ọdún yìí pọ̀, èrò ọdún yìí pọ̀, olórí púpọ̀ gbé lórí ire lọ. Àwọn tó lọ jalè wà ń bẹ̀, àwọn tó lọ ṣìrànù pẹ̀lú sùtánà wà ń bẹ̀, gbogbo oríṣiríṣi ìwà lókun bẹ̀. Àwọn tó jẹ́ pé àwọn olórin náà wà lọ wọ́n pọ̀ ń bẹ̀. Wọ́n yẹ kí àwọn tó lè lọ wo àwọn sàárè àwọn ibojì àwọn tó ti sùn,
Àwọn yẹn ló yapa. Àwọn tó tájẹ̀tì kan kó lọ́fíńdà lọ́fíńdà tó fi gbàdúrà káwọn lọ tà lé, kán tó máa fi purọ́ fáwọn èèyàn fáwọn àfi àwọn náà wà ń bẹ̀. Bí a ṣe pọ̀ tó yẹn, ó lè má ju èèyàn 1,000 péré lọ lọ́lọ́run fún ní ògo nínú ẹ̀kọ́ lọ́dún yìí. Táwa ni hallelujah. Ṣùgbọ́n ilẹ̀ àánú kún lóòótọ́, basilica kún lóòótọ́, àti ẹ̀mí síra wa lóòótọ́, sí gbogbo wọn lọ́lẹ́ ní ìtẹ́wọ́gbà ni. Hallelujah. Ó hallelujah tó dára o. Ṣùgbọ́n bí bàbá wa bá ń wò wọ́n báyìí, inú àmọ́ ọdún pé èrò rẹ̀ èmi láyé yẹ báyìí, ọmọ ọ̀run àpáàdì ló pọ̀ mbẹ̀. Lórúkọ Jésù mo gbàdúrà wípé wàá mọ tó wá ṣe. Ẹ nínú ìjọ náà bó ṣe rí nìyẹn. Kò ń ṣe gbogbo ènìyàn ló wá Ọlọ́run lọ. Tí kálukú bá tájẹ̀tì lọ, òun ni Ọlọ́run máa ṣe fún un. Ọlọ́run ò dẹ̀ wojú, ọkàn ni wọ́n fi ń wá. 2025 yìí, ó ń láti fi ọkàn wá ẹlẹ́dàá ẹ̀. Ìyẹn ni ìlérí yìí máa wá ṣẹ. Wà wá rí i pé òkòwò kékeré tó ń ṣe yẹn, ó máa wá di ìlọ́po fún ẹ, nítorí pé o ti jẹ́ ìdùnnú Ọlọ́run. Ìwé mímọ́, ìwé orin wa sọ pé ẹni tí Ọlọ́run ṣe tiẹ̀, ta ni yóò wá lè kọjú ìjà sí i? O hallelujah. O ti wà ní ìjọ mímọ́, oṣù òtún jẹ́ ọgbádùn mọ́ láfítà tó ti gba ìgbọ́wọ́lé, àjẹ́ òjò ọgbádùn mọ́, Ọlọ́run ló ń bínú sí ẹ. Mo jẹ́ kí n tàn ẹ́. Ogun ìdílé tí ò ṣẹ́ látijọ́, ó ti wà nínú ìjọ yìí fún 30 years, ṣùgbọ́n ogun ìdílé rẹ̀ ò ṣẹ́. Ó ń ṣe nǹkan kan tí Ọlọ́run kò dùn sí i. Ó gbàgbé pé wọ́n lọ fi Ísírẹ́lì bú Bálákì àti Bálámù. Ǹjẹ́ ìfibú yẹn, ǹjẹ́ ó tiẹ̀ ní ṣe nínú ayé Jákọ́bù? Àbí ọba Bálámù ó ní Bálákì lọ fi Ísírẹ́lì bú fún mi, so succeed. Ẹ̀ hallelujah tó dáa ni. Nítorí pé Ísírẹ́lì jẹ́ ìdùnnú Ọlọ́run. Ísírẹ́lì ń wo Ọlọ́run. Ísírẹ́lì bẹ̀rù Ọlọ́run. Ísírẹ́lì tẹ̀lé Ọlọ́run tí bàbá ńlá ẹ̀ tẹ̀lé. Hallelujah. Ọlọ́run Abraham yẹn nìkan ló ń sìn. Ọlọ́run Jákọ́bù, òun mọ̀ pé bàbá òun ló bóun. Ísírẹ́lì dẹ̀ dúró lórí ìlérí. Ísírẹ́lì rí dààmú gan o. Ó bá ń gẹ́lì jìjàkadì ohun ẹ̀ ṣe pé ó rí dààmú. Nínú ìdààmú tí Jákọ́bù rí síbẹ̀, kò fọ Ọlọ́run kan sílẹ̀. Ẹnìkan wá rí pé ìlérí Ọlọ́run ti dé láti ṣẹ láyé ẹ̀. Wọ́n wá ń bínú àyànmọ́ ẹ̀. Ó wá kó owó, ó kó màálù, ó kó gbogbo nǹkan fún wòlíì pé lọ fi bú. Ṣé Ọlọ́run lè gbà kí nǹkan tó ní kó bàjẹ́? Tí ìwọ náà bá jẹ́ ohun èlò Ọlọ́run, kò ní jẹ́ kó bàjẹ́. O hallelujah. Ọlọ́run á kàn máa gáìdì ẹ tí ò jẹ́ pé kò dẹ̀ sí tẹ́nikẹ́ni lè ṣe. Kẹ́tẹ́kẹ́tẹ́ ń lọ, kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù ń lọ. Bíbélì sọ pé Holy Michael, angel Michael, ó dìde pẹ̀lú idà pé ó lè fi bú ni, torí kì í ṣe ẹni ìfibú. Ìgbèníjà ńlá bẹ́ẹ̀ lọ́lọ́run fẹ́ fún ẹ lọ́dún yìí, wàá dẹ̀ wu Ọlọ́run débẹ̀. Ẹ ṣe sàmì tó dára o. Kẹ́tẹ́kẹ́tẹ́ rí áńgẹ́lì, ṣùgbọ́n wòlíì ìkà kò ríran. Ẹni tó ń ṣe ibi sáyé ẹ kò ríran, kò mọrú Ọlọ́run tó ní, kò dẹ̀ mọ ìgbẹ̀yìn nǹkan tó ń ṣe ló fi ń ṣe é. Tó bá mọ àwọn àbọ̀ nǹkan yẹn, kò ní dán wò. Ọ̀nà kẹ́tẹ́kẹ́tẹ́ ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́. Kẹ́ Ọlọ́run wá ní ní tí ò ṣẹlẹ̀ rí nítorí Ísírẹ́lì yìí á ṣẹlẹ̀. Ọgbọ́n wọlé kẹ́tẹ́kẹ́tẹ́ lẹ́nu. Inú nọ́mbà ni mo tún wà yẹn, mi ò fẹ́ kàwé. Hallelujah tó dáa o. Ó ní kẹ́tẹ́kẹ́tẹ́ kan sọ̀rọ̀ pé àà, ṣé kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ kọ́ ni mò ń ṣe láti ọjọ́ yìí ni? Ǹjẹ́ mo ṣe báyìí rí ni? Ó rí nǹkan ni. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá sóun náà lójú, ó wá rí idà. Ẹ̀rù bà á, ó sọ̀kalẹ̀, ó wólẹ̀, ó tẹríba. Nítorí ta? Nítorí ẹnìkan ṣoṣo. Lọ fi Ísírẹ́lì bù fún mi. Kí ló ṣe fún un? Lọ fi Jákọ́bù bù fún mi. Kí ni Jákọ́bù ṣe? Tóun ló ṣẹ̀dá ẹ̀ ni. Wogun tí Jákọ́bù jà láti ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ títí títí títí. Àá, kí ló tún kan ọ̀rọ̀ ọba láti bínú ògo rẹ̀? O ò lè lógo kó o má lọ́ta, ṣùgbọ́n tó bá ti ń jẹ́ ìdùnnú Ọlọ́run, wọn à lè borí ẹ. Ó lé one candle àti idà ẹyọ kan yóò dẹ̀ máa ṣẹ́ ogun. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé Ọlọ́run ò yọ́nú sí ẹ mọ́, gbogbo àwọn tó wà lájìnà ní ó rí ọ bíi kọ́sítọ́mù oníkókò. Àwa dàbí ẹni pé wọ́n nìkan lógun ń jà. Láàrin oṣù 2 wàá ìfọ́ kókò kan.
Bí wòlíì ẹlẹ́sìn jẹ́ pé iṣẹ́ ìkòkò ni o, iṣẹ́ ẹyin ìbílẹ̀ o, òun náà mọ nírú ogun wòrè, òun nìkan náà mọ fi dà sọ pé wèrè. Hallelujah. Wọ́n á ní kó dà méje kó sọ pé, ìdá mẹ́ta kó sọ pé, modern Celestial àti fi dà sọ pé, evangelist, honorary evangelist mọ́sù tí fi dà sọ pé. Hallelujah tó dáa. Ojoojúmọ́ ni ó kún mọ́lẹ̀ méje ni ó máa yí gbogbo ṣọ́ọ̀ṣì ká, yóò máa yí ká, nítorí pé ìbínú Ọlọ́run ló ń jẹ́ kí ọ̀tá ráàyè wọnú ayé ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run kan máa sọ ní pé ẹ̀kan gbàdúrà kókó jọ fún torí àti iṣẹ́ ogun náà, ìmọ́lẹ̀ kan, ìdà kan, nǹkan tí ò tó nǹkan kan ni ó lè máa borí. Wọ́n lè pé bóyá kọ́kàn lọ fọrí ẹ̀ sórí àpáta sókí tí ò tiẹ̀ nínà ní kọ́bọ̀. Ṣùgbọ́n odò omi oríṣi méje ni wọ́n fi wẹ̀, odò ọ̀nà mẹ́ta, different different odò. Ṣé wọ́n nìkan lógún ń jà ni? Ọlọ́run ti kú ònú ayé ẹ̀ ni. Ṣùgbọ́n Bíbélì sọ fún wa nígbà tí kẹ́hìn báláwo tó ní Michael rè ó yá dá gbogbo ohun tó gbà padà lọ fún ẹni tó gbéṣẹ́ fún un. Àwọn kan náà wọ́n ti bẹ̀ẹ́ lọ́wọ́ ẹ̀ nítorí orúkọ ẹ̀. Bó o bá wo Ọlọ́run lọ́dún yìí, ó rí wípé wọ́n á regret ni. Oh hallelujah. Bíbélì ti clear ẹ̀. Láàrin àwọn èèyàn wa nìkan wà. Ó ṣe hallelujah yìí. Ó kéré jù, ó kéré jù, hallelujah tó dára. Ìyẹn ló fi jẹ́ wípé ẹnikẹ́ni ò lè dá ẹlẹ́jọ́ bọ́lọ́run ò bá dá ẹlẹ́jọ́. Tọ́lọ́ bá wọ Ọlọ́run, àwọn kan máa sọ pé ò ṣe eré, Ọlọ́run àdẹ̀mọ́ ló ṣe eré. Ṣé wọn ò tẹ́? Àwọn kan máa bà ẹ́ jẹ́ nínú ìbàjẹ́ yẹn ni wọ́n dẹ̀ máa lọ sókè. Nígbà bá tiẹ̀ yàwó kan máa ní ìtẹ́ ló ń ṣe yẹn gan àwa fẹ́. Sójú òní tì ẹ̀ ṣe hallelujah. Ẹ má wọrí mi ìfẹ́, mo fẹ́ máa kó pọ̀ bẹ́ẹ̀ ni. Hallelujah tó dá o. Nínú orí ọ̀fẹ́ yìí, wòlíì lọ bá ẹni ọba tó gbéṣẹ́ fún pé èmi ò ti ṣe fi bú ẹni tí Ọlọ́run kò ṣe kí ni o. Ẹ̀yìn sì sọ̀rọ̀ báyìí, èmi ò ti ṣe fi ré. Wọ́n dẹ̀ ń fi wọ́n ṣe pé ó dẹ̀ ràn ẹ́ ṣe pé Ọlọ́run bọ́ ọjà nìyẹn. Kíní yóò yẹ pé èmi ò ti ṣe fi bú ẹni tọ́lọ́run ò fi, èmi ò ti ṣe fi ré ẹni tọ́lọ́run ò fi ré. Gba màálù ẹ, gba owó ẹ, mi ò ṣe mọ́, lọ òkè fúnra ẹ lọ fi bú. Ṣé Israẹli òun yìí ta ló gbèjà ẹ? Dùn Ọlọ́run nínú, wá Ọlọ́run rí, ṣe ìfẹ́ Ọlọ́run, fi bẹ̀rù sí Ọlọ́run. Hallelujah. Ọ̀nà wo ló fi lè wá rí? O ò lè bọ́ Ọlọ́run nínú jẹ́ kọ́lọ́run kó gbèjà ẹ. O ò lè da ìjọ rú kọ́lọ́run kó gbèjà ẹ. O ò lè foríyàn méjì máa gbára wọn kọ́lọ́run gbèjà ẹ. O ò lè máa tẹnubọ̀ lẹ́nu ìjọ Ọlọ́run kọ́lọ́run gbèjà ẹ. O ò lè dìtẹ̀ ènìyàn nínú ìjọ kọ́lọ́run gbèjà ẹ. O ò lè máa ṣe ẹlẹ́yà tí òrówó jẹun kọ́lọ́run gbèjà ẹ. O ò lè máa jẹ́ ìbànújẹ́ fún ọmọnìkejì rẹ kọ́lọ́run kó gbèjà ẹ. Hallelujah. Púpọ̀ tó wà ìtọ́nà òfin gbèjà ẹ̀ ní wípé ó ń jẹ́ ìbànújẹ́ fún àwọn ènìyàn kan tó rò pé wọn ò lówó, ṣùgbọ́n àyànfẹ́ Ọlọ́run ni wọ́n. Ní ó fi jẹ́ wípé nínú ìjọ o ò gbọ́dọ̀ ní group, o ò gbọ́dọ̀ lọ́rẹ̀ẹ́, o ò gbọ́dọ̀ lọ́tàá. Ẹ̀yin tẹ́ mọ́ yàrá yín sọ́tọ̀ yẹn, ọ̀tá Ọlọ́run ni. The same sutana, the same ring, ẹ̀ wá yàtọ̀ fún du ayé, the same àmùrè kan náà, ṣẹ́pẹ́ ti yá wèrè. Hallelujah.
Hallelujah.
No, ìyẹn kọ́ ní ìfẹ́. Níjọ́ tẹ́ bá jà, ìjà yín ló máa worst jù. Jacob chapter 4, ó ní ìbárí ayé ìṣèkínni.
Ọlọ́run.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ bá ayé rẹ, ó ní ẹ̀ kàn di ọ̀tá.
Ọlọ́run.
Wọ́n yìí tún fẹ́ ra olùsọ náà tí wọ́n ń lò. Nítorí wọ́n bá lágbára ni máa ra. Ṣèbáṣọ àdúrà ni. Ẹ ti ra sọ́nà tí mo ti ra tèmi. Àwọn ìta fẹ́ lò yẹn, wọ́n á gba àwọn gbọ́dọ̀ gbà ṣọ́ọ̀ṣì ni o. Àjọ lọ́mú dùmọ̀ta ni o. Àdúrà ò lè gbà. Torí ìjọ yìí kì í ṣe ti ayé síta ayé ni. Ìjọ mímọ́ láti bo ni? Ṣé wọ́n ń ṣe bẹ́ẹ̀ lọ́rùn ni? Ṣé wọ́n yára wọn sọ́tọ̀ ni? Change nínú ẹ̀. Kì í ṣe pẹ̀lú ìgbéraga. Èdè ayé ẹ àní wọ́n tún ṣe competition class. Àwọn nǹkan yìí ò jẹ́ kí inú Ọlọ́run kó dùn sí yín mọ́. Ṣe competition glass, competition chain, competition, ah, ah, kí ló dé? Ẹ wá yàtọ̀, àwọn kan máa ń wò yín bí ìgbà tọ́lọ́run ò gbàdúrà tiwọn. Bẹ́ẹ̀ ló dé ń gbàdúrà wọn. Ṣùgbọ́n irú yín náà lẹ máa ń jẹ́ alábòsí. Bẹ́ẹ̀ nìkan bá wá bá kan nínú yín dà, ẹ wàá di ọ̀tẹ̀ láti fọ́ ìjọ Ọlọ́run. Àdúrà yín ò lè gbà lọ́dún ìtẹ́ ẹ̀ bá change.
Yes.
Now, ó gbọ́dọ̀ fẹ́ràn Ọlọ́run ẹ, kò dẹ̀ fẹ́ràn ọmọnìkejì rẹ bíi tálẹ́nìkejì rẹ, ẹni tí ò rí jẹ yẹn ni.
Ara rẹ̀.
Ẹnìkejì rẹ, ẹni tí òróró ra sùn láti ibi tiẹ̀. Tálẹ́nìkejì rẹ, ẹni tí kò rí ọ̀nà àti rí ọjà kan kó jọ, tí sùtánà àti ẹ̀gùn òdélẹ̀, tí ń wọ sùtánà 15, tí wọ́n dẹ̀ rówó rẹ̀ ń tẹ̀, ẹnìkejì ẹnu. Irú ẹni bẹ́ẹ̀ ni ó ní ẹ wọ́n sì máa bùkún fún ara wọn níbo nínú rẹ̀. Every Sunday lẹ́ǹkà ní ẹ bá dé Psalm 72 ni wọ́n sì máa bùkún fún ara wọn ní ìyẹn nígbà kan ni o. Àwọn tó ní wọ́n ní sí i, àwọn tí ò ní wọ́n ń ṣẹlẹ́yà. Ó dẹ̀ lè ṣe yẹn kọ́ ló ń jà fún ẹ o. Ẹ láti máa bùkún àwọn tí kò rí jẹ, àwọn tí kò rí mu láì ṣèrègùn. Hallelujah tó dára.
Hallelujah.
Ọ wà rí pé májẹ̀mú yẹn ń bẹ fún ẹ. Àbí o fẹ́ ràn mí lọ́wọ́, ọ wá fi owó rán ọmọ rẹ, ìrànlọ́wọ́ tó fún mi yẹn kò jẹ́ tẹ̀wọ́gbà, torí o ti fi ìgbéraga rán ọmọ ẹ. Ọmọ ẹ náà fẹ́ rí mi fún jọ́ kan pé ṣèbí daddy mi ló send owó sí, because ọmọdé wọ́n bàjẹ́ púpọ̀. Gbogbo tó ṣe yẹn ó ti di asán. Ó ní tó bá fẹ́ ṣe náà kọ́wọ́ ọ̀tún mọ́mọ́ nǹkan tí ẹ̀. Hallelujah ó kéré jù. Hallelujah tó dára. Náà o gbọ́dọ̀ ṣe nǹkan kan tábìlì kan kò mọ̀. Christ Apostolic Church kan bẹ nísàlẹ̀ ọ̀dọ̀ mi. Ẹ̀sìn kò fàjà, Jésù lájọ́ ń pè, doctrine wa yàtọ̀. Mo rí pé Ọlọ́run fún èmi ní oore ọ̀fẹ́ láti kan ọ̀dọ̀ mi. Mo dẹ̀ ń lo jíìpù Infinity jeep mi nígbà yẹn. Ọ̀dọ̀ bàbá Bàṣírá ní grammar school bí lọ bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ lọ fi mọ́tò mi dúró kí wọ́n fi gba àwọn slate kí wọ́n fi kan church yẹn. Ìyàwó mi ò dẹ̀ mọ̀ pé mo ti fi mọ́tò mi lọ dúró fún church. Ṣùgbọ́n ó tún jẹ́ kan, mo tún rí i pé àsanwó slate yẹn tán, kí wọ́n sàkan church yẹn kókò ń pákó. Mo tún ní ọjọ́ kan pé Ọlọ́run tún ní kí n sọ pé kò tún sọ pé síbẹ̀. Pásítọ̀ kan wá dé, ó gbógun tì mí. Ètò wa lọ ní a máa yẹn kìí ṣe pé nfa kan bá ní sẹ̀lẹ̀ sẹ̀lẹ̀ tó fi tọrọ fún sẹ̀lẹ̀ ni o. Ó ṣe báyìí fún chọ́ọ̀chì, ó ṣe báyìí fún chọ́ọ̀chì. Pásítọ̀ bíi ẹlẹ́ẹ̀kẹrin ni tó gbọ́dọ̀ ìyẹn báyìí, òun ló wá bẹ́ẹ̀ ta. Ọjọ́ yẹn làwọn ọmọ ìjọ mi lákúrò adébẹ̀ ló bá ń sọ lójú ẹni tó jẹ́ ọ̀gá wọn lówó dé pé máàlù ló jẹ́ káwọn kan ibi. Ṣé mi ò tó jọ mímọ́ ṣe yàrá mi wá ní àsóhun ṣe tó báyìí. Mi ò sọ fún un torí ó lè discourage ọkàn mi. Ẹ hallelujah tó dára. Then nítorí pé máa yẹn sọ síta lè jáde báyìí, ohun tí mò ń sọ ti lé 10 years. Bàbá Bàṣírá tún tẹ̀lé mi dé ibẹ̀ yẹn pé olùsọ àmọ́ trust yìí tán àbá rówó san sí wọn nígbà mọ́tò mi. Ṣùgbọ́n ìjọ Ọlọ́run ni mo ṣe fún, kì í ṣàwọn, torí mo gbàgbọ́ pé wọ́n máa rí san. Náà ara nǹkan tó lọ sọ fún wa nìyẹn kí wọ́n sọ pé no, church yẹn kò ní dúró, kò ní ṣe. Tí wọ́n bá ní sí oríta mẹ́ta tá a ní iwájú church mi lóríta wà, mi ò ní ẹ́bà lọ fọ́ sí junction bí ọ̀dọ́ tí wọ́n, torí wọn mọ̀ nípa doctrine mi. Ẹnì kejì mi nìyẹn. Àwọn lè má fẹ́ràn èmi, hallelujah. Àwọn lè máa jìjà pé kérò lè kún kán máa purọ́ fáwọn ènìyàn pé sẹ̀lẹ̀ ò dáa, kíní kan ló dára. Èmi ò ní ṣe bẹ́ẹ̀ torí ibi tẹ́mi ń lọ tẹ́mi lè débẹ̀. Hallelujah.
Hallelujah.
Ẹ o ní láti wo Ọlọ́run ní ọdún yìí kí májẹ̀mú yìí lè ṣẹ. Ibi tó gbìn sí, ẹni tí ò ronú oore kàn ẹ́ kó lè so oore fún ẹ. Àwọn nǹkan tó ń ta ò lè mọ tẹ̀sán yẹn kọ́ kébí má pa ẹ́ ni. Bọ́lá ń bá dé, ẹni tó máa yí òwò rẹ padà fúnra ẹ̀ lọ́kàn máa dé. Adẹ̀ ló máa dẹ̀ ní má ta èso yẹn mọ́. Èmi àti ẹ̀ lọ gba tó ní pásítọ̀tì alówó ni. Àti àwọn tó lè pé mi ìmọ̀ lọ school, ẹni tí ò lọ school kì í lọ sí lóyìnbó ni. Àjọ ń lọ ní màá gba tíṣà fún ẹ. Wọ́n á dẹ̀ rí pé ló kò kàwé, kò sí kankan, á dẹ̀ di èrò ìlú òyìnbó lójijì. Hallelujah tó dára. Torí pé ọ̀tá tilẹ̀kùn ìwé mọ́ kọ́mọ́ bá a débẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ní ó kàwé, ó kàwé, ẹni tí màá lò fún ẹni màá lò, nítorí pé ó jẹ́ ìdùnnú mi. Kí ló fi ń dọ́là òun nínú? Àìmọye obìnrin ní banú ọkọ ẹ̀ jẹ́ torí pé Ọlọ́run bùkún jọ ọkọ ẹ̀ lọ. Ó lè ń gbàdúrà, bó làdúrà ṣe fẹ́ gbà? Nítorí pé ọkọ ẹ̀ ń fi ìbànújẹ́ jẹun nù lé. Ọlọ́run dẹ̀ mọ̀ pé ìbùkún ọkọ lóhùn lọ́wọ́ ni kó lè wà jẹ́ ẹni tí à ń dánwò ni o. Ó ń wọnú ìdánwò, Ọlọ́run kò wá mọ̀. Tí yẹn bá ní ilẹ̀ ti sú, èdè ní ebi ń pa mí, á ní ìgbà pọ̀npọ̀n àbólórí ibú ni ọ́. Ìgbà pọ̀ lọ́mú mi. Ayé ẹnìkan ni wọ́n wá ni. Èmi mo ní kán sàkẹ́ níbi iṣẹ́ ni ebi ń pọ̀, ebi ń pọ̀ náà nù.
Sáà mọ̀ pé mò ń jẹ́ tẹ́lẹ̀ sí mi lọ yọ́lọ́ jalè, ó fẹ́ jalè kó jalè, ó tẹ̀ tí sú mi. Hallelujah tó dáa. Ọlọ́run á dẹ̀ máa gbọ́ nǹkan yẹn. Òun máa rò pé kò ní lè dáa fún mọ́. Lójijì ọ̀run á dẹ̀ gbé sókè. Tọ́lọ́run bá gbé sókè, ìyá máa ń ráró, àwa ló gbọ́kùnrin yẹn jìyà. Ẹgbẹ́ sọ bá jìyà, Ọlọ́run á wá gba ajé yẹn lọ́wọ́ ẹ̀, á wá dá padà fún ọkọ rẹ̀. Níta kó máa rán pé màá borí ìdánwò yìí, kó máa mánéjì ìdánwò ẹ̀. Bẹ́ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ ọkùnrin náà tó ń lo ìyàwó ẹ̀ bí ẹrú. Ó ní owó láti gbọmọ ọ̀dọ̀, ṣùgbọ́n nítorí pọ́mọ̀ wípé èmi náà mo kún fún lówó oúnjẹ láàárọ̀, yóò lo aṣọ àlòpà ní alẹ́ kó máa fọ́ lọ ni. Owó ọmọ ọ̀dọ́ wà o, owó gbogbo owó tí èdè alókòwò wà o, ṣùgbọ́n ìyẹn á máa fi ìbànújẹ́ jẹun láàárọ̀, yóò tún gbé girlfriend wọnú ilé tán jọ gbé tí ò lẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe. Ọlọ́run á máa wò sírú ẹni bẹ́ẹ̀ ni májẹ̀mú máa ṣe láyé ẹ̀ kó lè ṣe ẹ̀, torí pé ó jẹ́ ìbànújẹ́ fún ènìyàn kan ẹnìkejì rẹ̀. Ó dẹ̀ ní fẹ́ràn Ọlọ́run rẹ̀ àbí rẹ̀ fi ọmọ ẹnìkejì rẹ̀ bíi ó ní banú ènìyàn jẹ́. Ẹ sàmì tó dára. Ó kéré jù, mo ní òní jẹ́ ìbànújẹ́. Àjàjà nínú ìjọ Ọlọ́run, òun láti wà kéáfù kí lè rí ilé iṣẹ́. Èèyàn lè lágbára kó fẹ́ fọlọ́ ní 200,000, má discourage ọkùnrin. Ìwọ náà tó bá fẹ́ ṣe nǹkan fọlọ́, má fi lọ yàn mọ́. Lọ́dún yìí, gbogbo tó bá fẹ́ ṣe fún Ọlọ́run, má bẹ́nikẹ́ni discuss ẹ̀ kí àwọn ìlérí Ọlọ́run kó lè ṣẹ. Mo ń sọ kíní kan fún ọ pé tó o bá dúró déédéé nú Ọlọ́run, tó o dẹ̀ mọ Ọlọ́run tó ń sìn lálẹ́ yìí, gbogbo ibi tó gbè sí, mo sọ òsọ tẹ wá rí pé wàá máa ká níbẹ̀. Ẹ ṣe sàmì. Mo sọ kíní kan fún ẹ, mo dúró tán lórí tó pè mí fún nínú orí ọ̀fẹ́ Ọlọ́run. Tí mo bá sì ń wo mọ́tò eléyìí, eléyìí máa jẹ́ bí mọ́tò kẹjọ, ṣùgbọ́n ní mọ́tò tá à ń wí, méjì ni mo gbà láì san kọ́bọ̀ ń bẹ̀ tí wọ́n fún mi. Last year, ẹnì kó tún ó tún wò mí sùnsùn, ó tún ra lẹ̀ 3 million fún mi, half a plot ni, níbi tí mo ti ṣiṣẹ́ 1995 lọ́fẹ̀ẹ́, tí mo ti jólùsọ àgùntàn, tí wọ́n ń talẹ̀ 15,000 ní ìrówó rà. Kéèyàn dẹ̀ wò mí sùnsùn kó wá ní, "Ah bàbá, ẹ ti pẹ́ bí ẹ tún kò bí ẹ tún ti jáde lọ, ẹ ti wá tún dé Kòròdú yìí, ilẹ̀ kan wà bí ẹni ọ̀fẹ́ kàsáyé ò ní ìdí rẹ̀ ni kọ́lẹ̀ sẹ́ndì owó ìsàkántì mi." Ṣé tí mo bá lu jìbìtì sórúkọ mi ò ní bàjẹ́? Tí mo bá rọra mi pé máa tún nípìn bẹ̀ tọ́lọ́run wá ṣe ilé náà tó wà lórí ilẹ̀ náà. Hallelujah tó dáa. Wọ́n lè má tí ì kàn ká ní kí n sáré rush ilé yẹn gan ni. Ọlá pé design tẹ́ni yẹn kàn bẹ̀, mi ò fẹ́ ẹni tó rà fún mi, ó ti ní plan tiẹ̀. Ṣùgbọ́n mo sọ fún ọ wípé Ọlọ́run ti ní ètò fún ayé ẹ. Tó bá ti ń wo Ọlọ́run, ó ní bí ọ̀nà rẹ bá dára lójú Ọlọ́run, gbogbo nǹkan tó bá dẹ̀ ṣe, òun náà ni yóò máa lọ déédéé. Á wá dàbí idán. Ọdún yìí ló bá sàpọ̀ fún ọdún tí mo ń darí ìjọ ní Kòròdú yìí. Mi ìwọ fọ́ọ̀kànnà rí ṣé mi jẹun? Mi ìwọ fọ́ọ̀kànnà rí, mi ìnáwó. Mi ìwọ fọ́ọ̀kànnà rí sí mo tọrọ jẹ dọ́dọ̀ ẹ̀. Mi ìwọ fọ́ọ̀kànnà, mo ti ní graduate mẹ́rin. Hallelujah. Torí pé wọn àrán mi níyàn bọ́ kí wọ́n á fọpọlọ ṣe kémi náà wàá máa lo ẹ̀mí. Ọlọ́run dẹ̀ fún mi lẹ́bùn láti gbọ́ létí mi. Àwọn ẹ̀bùn tó fún mi ó tó kí n fi wá fọ́kànnà kan wọ̀, kémi náà wá dé jànràn jànràn kí wọ́n máa mọ̀ ìyàtọ̀ sọ̀rọ̀ pé mo ti ń tọ̀ ọ̀nà ọlọ́nà nu àrán mi bẹ́ẹ̀ ẹ̀. Hallelujah. Ṣùgbọ́n ó dẹ̀ dá májẹ̀mú pé èyí tí mo rán ẹ yẹn ni ibẹ̀ ni màá ti bùkún ọ. Kí n dẹ̀tún tó kò ń bí náà, mo mọ̀ pé kí tó dàárọ̀ ọ̀la aláàtì ó tún dùn. Ó hallelujah tó dára. Ẹni tó bá ń pe ni lótìtọ́, tó bá ń tẹ̀ lọ́nà ẹ̀, kò ní jẹ́ kíyà jẹ́ ẹ̀. Sọmọ pé pàtó pọnmi garawa kan níjó ní àti kànìkànkan àti ìmọ́lẹ̀, ó ní Jésù kò ní jẹ́ kójú ó ti ọ tí má jẹ̀mú kọ́. Ìwọ tó ṣe yàsímọ́ kó tó wọlé ya lọ tún ṣe àbí ẹrù rẹ wíwo ń pa ọmọ bọ̀ ẹlẹ́ṣẹ̀ wá, Jésù yóò sọ ẹrù náà kalẹ̀. Ó wá ń tó tiẹ̀ tí mo láti wọ́n ní Jésù kò ní jẹ́ kójú ó ti ọ́. Ìwọ́dẹ̀ ra sùtánà ọdún 3 ò ṣe ń di ẹ̀ wọ́n pẹ́ nǹkan bẹ lọ́rọ̀ ẹ̀. Ọgbà mi òróró kan láti ọdún 15, ògbà mi mọ́ òróró láti lọ sí announcement mi àbọ̀dún mẹ́ta mẹ́ta kọ́. Nǹkan kan ń ṣe ọ́. Ìwọ àtọ Ọlọ́run, Ọlọ́run ní nǹkan kan tó ń ṣe fún Ọlọ́run tó ń di wàhálà.
Ọlọ́run kì í gbé èèyàn sínú agbo yìí kíyà jẹ èèyàn. Bọ́mọ tó o bá ní ọmọ yẹn á gbéga torí tiẹ̀ ni. Celestial nìyẹn. Nítorí tiẹ̀ á ṣàgbé nǹkan ga tí ó máa sponsor ẹ̀. Táyọ̀ dẹ̀ máa rí ògo yẹn lára ẹ̀. Sùtánà kan fọ́dún 2. Ah ah. Evangelist fi ń wọ bí oyè wà. Tí mo bá wà àwọn ọkùnrin tó ń gba evangelist, mo máa ń rẹ́rìn wọn ni. Ǹjẹ́ wọ́n ń ṣiṣẹ́ evangelist yìí? Kí ni wọ́n pè ní evangelist? Àwọn tó ń jèrè ọkàn fún Ọlọ́run, tí wọ́n ń wàásù fọlọ́run, tí wọ́n ń mú ẹlẹ́ṣẹ̀ kúrò ní ọ̀nà rẹ̀, tí wọ́n ń mú padà sọ́dọ̀ Jésù. Àwọn là ń pè ní ajínrere. Kìí ṣe àgbàdua alagimọ́lẹ̀ afọwọ́kè ó kàn gbẹ̀ evangelist rọ lásán. Òun gan ni ó mọ̀ tún da pẹpẹrú. Hallelujah. Òun gan náà wọ́n ní wọn bólùsọ́ di wàásù. Ṣé wàásù ní tiẹ̀ ni? Ṣé bólùsọ́ ló ní wàásù ẹ̀? Tó bá fi oore ọ̀fẹ́ fún ẹ, ó fún ẹ ní kí wàhálà tó bá pa á. Ọjọ́ tó bá gbé fún ẹ pé ẹ chairman yín lẹ́wàásù next week, ó yẹ kó tún dúpẹ́ láfítà tó preach yẹn tán pé ẹ sí àná ẹ. Hallelujah tó dára. Àbí nígbà tó lọ́wọ́ sáà pé wọ́n bẹ̀ sí ọ́fíìsì tiẹ̀ nìyẹn. Hallelujah tó dáa. Òun ni olùsọ́ máa wàásù lọ́wọ́, òun náà ti kọ̀ yí pẹpẹsẹ̀ pẹ́ evangelist ni. Òun ni ó tún máa condemn ẹ̀, ó tún máa mú ẹsẹ̀ Báìbù tó tún bú àwọn olùsọ́ ẹ à ní evangelist. That is why ọ̀pọ̀lọpọ̀ wá jẹ́ olòṣì nínú pẹpẹ àtàlágídí. Tí wọ́n bá ń ṣèkórè, àwọn ọ̀dọ́ ló wá ń ṣèkórè dáadáa. Àwọn iye ọ̀rọ̀ wọ́n yọ mọ́ torí pé Ọlọ́run bínú sí wọn. Ẹ hallelujah. Wọ́n mọ àwọn àgbà kan tó ti ní wọn àdẹ lọ́lẹ̀ dè ní torí jẹ́ ìdùnnú Ọlọ́run ni wọ́n. Wọ́n dẹ̀ ti ní láyé pápá ọ̀ṣọ́fà, wọ́n tún ní láyé bàdà, wọ́n ní láyé bàbá jọ́sẹ̀, wọ́n ní láyé mo bí iná yìí, wọ́n dẹ̀ sì ní lọ. Kí ló fà á tóun fi ní tẹ́lẹ̀ tí ò fi ní mọ́? Ó wá ń lo agídí inú ìjọ. Irú àwọn àgbà àdánwò tọ́lọ́run ti bínú síbẹ̀, wọn ní mọ̀nà jọ yín o, wọn ní mọ̀nà jọ mi. Hallelujah tó dára.
Hallelujah.
Wọ́n á máa pìtàn ìlànà láti ba ayé pẹpẹ jẹ́ ni. Àgbà tí ó sọ̀dà mẹ́wàá pé síyẹn ló fẹ́ wàásù kan sọ̀dà mẹ́wàá. Àgbà tí kì í sọ pé fún ara ẹ̀, síyẹn ni ọmọ ẹ̀yìn fẹ́ mọ̀ pé ẹ̀kún sọ pé. Nígbà tó wà lọ́wọ́ rẹ̀ gan jọ ń sọ pé. Nígbà tí ò wá sí mọ́, kò ní máa discourage sọ̀rọ̀. Ọmọ tó ń ṣiṣẹ́ ní bank, tí gbogbo ọmọ náà ló wá ń ṣe yahoo ni. Ọmọ mi ń ṣiṣẹ́ nu aeroplane, ń ṣiṣẹ́ ní airport. Ọlọ́dẹ ní kóra màálù méjì, àmọ́ náà ọmọ wo ni olè làwọn ọmọ yẹn ń jà. Olùsọdẹ ń dis ọdẹ ń encourage àwọn ọmọ yẹn. Tí wọ́n bá ní oúnjẹ yìí tó ní oúnjẹ oúnjẹ bẹ́ẹ̀ ní oúnjẹ ní oúnjẹ. Tí gbogbo wọn ní ṣé kò wá sọ ọmọ tó lọ ń gbéga mọ́? Hallelujah tó dára. Ṣùgbọ́n nítorí pé òun ò rí ṣe, Ọlọ́run ti gba ògo kúrò lọ́wọ́ rẹ̀. Ó wá ń fẹ́ láti gbé àwọn ológo tí wọ́n ń ṣe é, ó fẹ́ gbé wọn ṣubú. Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run dẹ̀ ló ń bá jà lọ́wọ́lọ́wọ́. Tọ́lọ́run bá dẹ̀ ń bá yàn jà, ó yẹ kó tó wá ìyọ́nú Ọlọ́run ni. Lórúkọ Jésù, ẹ̀mí tó fi wá ìyọ́nú Ọlọ́run lẹ́yìn èní yìí, torí a tún ti mú oṣù àkọ́kọ́ nú ọdún tuntun, lórúkọ Jésù, wá wá Ọlọ́run ẹ̀rí. Àbí rántí ẹlẹ́dàá rẹ nísinsìnyí ní ìgbèwe rẹ, nígbà tí ọjọ́ ibi kò tí ì dé. Ayé gbọ́dọ̀ rí Ọlọ́run ayé ẹ̀ látàlẹ́ yìí. Ẹ̀ hallelujah o. Ayé gbọ́dọ̀, àwọn èèyàn gbọ́dọ̀ mọ̀ ẹ́ nínú ilé tó ń gbé bí ọmọ Ọlọ́run. Ayé ò gbọ́dọ̀ tún sọ̀rọ̀ òdì sára ẹ̀ lára ìjọ mímọ́ mọ́. O gbọ́dọ̀ rìn kò yan má mistake sùtánà yìí, má wọ lọ sílé babaláwo mọ́. Ẹ̀ ń bà wá jẹ́ jù. Ẹ wá rán fìlà rẹpẹtẹ. Sùtánà kan fìlà mẹ́ta lẹ́rán, sùtánà kan fìlà mẹ́jọ. Bó bá ń lọ bí ọlọ́sùn, fìlà wa ní òde. Bó ń lọ sílé ológun, ìfìlà ní òde. Ọlọ́run tó ní ó pọ̀ lótìtọ́, torí èyí tó ń wá gan wọ́n ń fọ́ọ̀sì ẹ wá ní o ò gba Ọlọ́run ìgbọ́ ìgbọ́ mọ́. Ṣùgbọ́n má dé fìlà wa lọ́bẹ̀ mọ́. Hallelujah. Gbogbo ẹ̀ṣẹ̀ lórí ìdáríjì àbí ọ̀rọ̀ òdì sẹ́mi mọ́ kọ́ ẹ̀ ìdáríjì rẹ̀ sí. Tó bá mọ́ ní kò sẹ́ni tó fọwọ́ rẹ̀ léwu ìtulẹ̀ tó bójú wẹ̀yìn tó yẹ níjọba ọ̀run abẹ́ẹ̀kọ́ ẹ̀ ó dẹ̀ ń lọ ọbẹ̀ nìyẹn. Bọ́ fìlà wa. Ayé ò ní pé ìyá aládùá ẹ pẹ̀lẹ́, àwọn dádì kọ́ńsọ́ọ̀sì ẹ bá mi kí wọn. Hallelujah tó dáa. Ìyàtọ̀ gbọ́dọ̀ wà láàrin àwa àti àwọn tí ó wà nínú ayé, nítorí ìjọ mímọ́ ti Kristi láti ọ̀run wá ni. Ó dẹ̀ sọ́nísàlẹ̀ oní tí yóò wẹ ayé máa bí.
Má jẹ́ ó yà ẹ́ lẹ́nu pé ìlérí ẹ̀ máa ṣẹ, ẹni tó máa kú ló máa kú o. Nígbà tí Israẹli tó ló máa kó wọn délẹ̀ ìlérí, nígbà tí wọ́n gbọ́ràn, Ọlọ́run run wọ́n dànù, ó kù àwọn ọmọ wẹ́wẹ́ àti Kélébù àti Joshua o. Wípé ìlérí yìí ò ní ṣẹ, gbàgbé, ìwọ lónìí kó o nípìn bẹ́ẹ̀ ní ìmọ̀ generation tó máa wáyé. Hallelujah tó dáa. A lè máa wò pé ó sà ń bàjẹ́, ó ń bàjẹ́, ó ń bàjẹ́. Wọ́n ń mutí pẹ̀lú sùtánà, kìíní ń bàjẹ́. Wọ́n ń fagbó pẹ̀lú sùtánà, kìíní ń bàjẹ́. Irọ́ ni, yóò ṣẹ. Àwọn tẹ̀yìn rí yẹn, wọ́n ń ṣe celestial o. Àwọn yẹn là ń pè ní terrestrial. Hallelujah. Ó dẹ̀ clear, ó ní àwọn ará tí òkè ọ̀run ń bẹ, àyè bẹ́ẹ̀ kọ́, ara tí ayé yìí sì ń bẹ. Àwọn ará tayé yìí, àwọn lẹ̀ ń wò yẹn o. Wọ́n á múra bíi tayé ni. Bí wọ́n bá wọ sùtánà, gbogbo colour bra wọn lè máa rí. Tí wọ́n bá wọ sùtánà, gbogbo colour pant wọn lè máa rí. Wọ́n kì í ṣe celestial, terrestrial ni wọ́n. Láì dé Saudi, láì dé Mecca, gbogbo eyín ẹnu wọn silver ni, gold ni. Hallelujah tó dáa. Àwọn tó lọ àjì gan wọn ń gbà ó lójú àwọn tó lọ àjì tó ń gbà. Ṣùgbọ́n kí ni wọ́n ń tẹ̀ láti ṣe? Àwọn táyé ni wọ́n dẹ̀ fẹ́ káyé mọ̀ wọ́n, àbí? Ẹ̀hẹ́n. Nítorí náà wọ́n á máa ṣe bíi ti àyè. Nígbà tí nǹkan yìí bá máa padà, ijó tiwa kì í máa ṣe ijó kólekóle, àbí ijó kólekóle ni? Láyé ìgbà yẹn táwa bẹ̀rẹ̀ ẹ̀sìn parí sọ ọlọ́jọ́ òní àwádé o, ìyìn là mú wá fún. Ẹ̀yin náà mọ tó tẹ̀ ń jó ṣọ́ọ̀ṣì sí ni, ibi jó club ni. Mo ní ìwọ Ọlọ́run àti kẹran mérò ṣàlẹ̀ ṣé ijó Ọlọ́run náà nàbí ijó Sátánì? A tún máa ju pábá yìí nígbà ìjọ ẹ̀dẹ́lé sọlọ́run tẹ́wọ́ gbàjọ́ yẹn. Bí mo tilẹ̀ ṣaláì ní ṣèbé mi. Máa bì lọ, máa bì lọ, máa bì lọ. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá tí lùlù kó yá ń sìn sọ́pẹ́ náà lẹ́sìn ẹ̀ ń sẹ̀sìn nu ẹ̀sìn ni ẹ̀ ṣàlélúyà. Èèyàn fẹ́ yin Ọlọ́run, ijó tí táwọn áńgẹ́lì ń jó, torí ẹ̀sìn wa, ẹ̀sìn táwọn áńgẹ́lì ń darapọ̀ mọ́ ni. Ijó wa gbọ́dọ̀ bá ijó àwọn áńgẹ́lì mu. Kìí ṣe jó tá à ń jó club yẹn la máa gbé wọnú church, àwọn máa ṣe báyìí. Nǹkan ti ta sí lọ́pọ̀lọ́ ẹ̀ mọ́. Hallelujah tó dáa. Ìyẹn kìí ṣe ijó táńgẹ́lì ń darapọ̀ mọ́. Ẹ rí i pé inú ijó ọpẹ́ wa, ẹ̀mí máa ń sọ̀ nígbà yẹn. Ẹ̀mí Ọlọ́run á bẹ̀rẹ̀ sí fà wá, àṣírí ogun á máa ṣe kí ni. Ẹ jẹ́ ká padà sílẹ̀. Hallelujah. Orin hymns wa ó sọ pé ó dẹ̀ dùn, á dẹ̀ máa jíjó yẹn lọ, ijó yẹn á dẹ̀ máa dùn, á délé láì lo paracetamol. Hallelujah. Àwọn ijó tá à ń jó dùn sí i, ijó tó lè mú kí Ọlọ́run tí ò sọ́fà wa, àwa ń sọ́fà ara wa láì ṣe wípé amúgbó wọnú church. Hallelujah. Àwọn kan máa ní ó yin Ọlọ́run ẹ̀ ni, ó yin Ọlọ́run ẹ̀ náà ni, ọ̀nà tó mọ̀ láti yin Ọlọ́run ẹ̀ náà nìyẹn. No, ìjọ yìí kì í ṣe bẹ́ẹ̀. Lórúkọ Jésù, wọn ní fi wá fọ ìjọ mímọ́. Mo wá gbàdúrà fún ọ lẹ́ni, ìwọ tó ń gbọ́ mi. Ìjọ yìí, ẹ̀gbọ́n rẹ̀ ní Ọlábánjí, kọ́lọ́ túbọ̀ dá ẹ̀mí wọn sí fún wa. Ó ní ìjọ mímọ́ ní ayé ń polongo àtúnbí lẹ́nu lásán ni. Ìwà àtúnbí kan kò mọ̀ sí nínú ayé wọn. Ó ní ìjọ yìí ti di àtúnbí tipẹ́ tipẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́? Ìjọ mímọ́ ti jẹ́ àtúnbí ṣe kí ni o? Ó ti long. Májẹ̀mú Ọlọ́run tó ní fún wa lọ́dún yìí, ó ní mo ṣe gbà ẹ́ níyànjú. Lórúkọ Jésù, wàá lè tẹ̀lé. Choir master, láti Sunday lọ, dákun, choir master dà? Ẹ pè wá. Sẹ́yìn ní ká olórí oko ní ká master ọkọ̀ mi lẹ́rìí jù. Mo lè pe vocalist, vocalist, mo bẹ̀ ọ́, vocalist òkè ṣe olùsọ́tún choir master. Àwọn orin tí kò ní máa ro wá lára. Hallelujah. Kò sí ọ̀nà tá a lè gbà kọrin wa, àbí a lè mú gospel mi gan mọ́.
Ní orúkọ Jésù mọ̀lẹ́gbà aládùúrà wípé ìlérí Ọlọ́run dákun mọ́ jẹ́ má kọrin ara ríro mọ́ láti Sunday Sunday tó ń bọ̀ sọ gbọ́ àgbẹ̀ ìwọ náà lọ fá irun gbọ̀n kì í ṣe lànà wa o. Hallelujah tó dáa. Gbogbo nǹkan yẹn náà lànà wa kọ́ kò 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 àníyàn ìjọ ìlẹ́nu lórúkọ Jésù àníjẹ́ ìdààmú. Wọn náà ọmọ kékeré ní bó ṣe wà yẹn, irun gbọ̀n fẹ́ kó hold. Hallelujah tó dáa. Náà àwọn nǹkan yìí ó láti gba ẹ̀mí mọ́ láàyè. Ẹ̀bùn Ọlọ́run lè wà ó, tó bá lẹ́mìí Ọlọ́run, ẹ̀bùn yẹn ò lè gbé Ọlọ́run. Ẹ̀mí Ọlọ́run ní jẹ́ kíyàn ju nǹkan tayé sílẹ̀. Téèyàn bá lẹ́mìí Ọlọ́run, tó bá di nǹkan mọ́wọ́ pínpín, yóò jùlẹ̀ báyìí. Tẹ́nìkan bá sẹ́ ẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀, ó ti lè máa lérí, á ní mo fílẹ̀ fọlọ́run. Ẹnìkan lè jẹ́ lówó kó mọ̀ fẹ́ sanwó yẹn mọ́, kó ti lérí pé màá gbowó yẹn ni, kó dẹ̀ rí ẹ wo mo ti fílẹ̀ fọlọ́run. Kí ló wà nú ẹ̀mí Ọlọ́run? Ìmí ni ò ní gbà lọ́wọ́ mi mọ́. Ṣé kìí sẹ́mi Ọlọ́run nìyẹn? Ṣùgbọ́n màá bá fa tí ó fi kú ni kò lẹ́mìí Ọlọ́run. Ó lè kó sẹ́mi kó rí ìfun kó rẹ́dọ̀, ẹ̀bùn lásán ni. Kọ́rìntì sọ kẹ̀kẹ́ lórí kẹta, ó ní mo bá ń fún onírúurú èdè bíi táńgẹ́lì rékè, mo ń kà lórí mo round up nìyẹn o. Tí mi ò bá ní ìfẹ́ ń gbára bí kí n bá ní olóńgòrò tí ń ṣe kí ni o. Èèyàn lè pàṣẹ fókè kó ṣìdí kó má lẹ́mìí Ọlọ́run, ẹ̀bùn lásán nìyẹn. Hallelujah. Tí èèyàn bá lẹ́bùn tí ò lẹ́mìí Ọlọ́run kankankan, kò lè wọjọba ọ̀run, torí gbogbo ìwà ẹ̀ kò ní jọmọ́ ti ọmọ Ọlọ́run. Mo wá gbàdúrà lónìí, gbogbo ẹ̀bùn tọ́lọ́run fún ọ yẹn, ẹ̀mí Ọlọ́run ni ó wà gbàkóso ayé rẹ̀. Ìdè lórí ẹsẹ̀ rẹ náà. Bó ti kẹ́kọ̀ọ́ yẹ o, Ọlọ́run ní májẹ̀mú fún wa pé lọ́tún àtòsí o, gbogbo nǹkan tó ń pè ní ọ̀rọ̀ àwọn gèfèrí, ṣùgbọ́n ìwà tiwa ò gbọ́dọ̀ jọ ti àwọn tí Ọlọ́run fẹ́ gba ẹ̀tọ́ láti ọwọ́ wọn. Ọlọ́run máa kẹ́ àwọn ẹ̀dá kan lónìí o, wọn àmọ́ nǹkan tó fẹ́ fi nǹkan yìí ṣe, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ darí wọn sọ́dọ̀ ẹ̀, wọ́n á dẹ̀ ṣe fún ọ nírọ̀rùn. Ṣùgbọ́n nǹkan tí mo kàn lè sọ fún ọ lálẹ́ ni wípé béèrè fún ẹ̀mí Ọlọ́run. Kìí ṣe, listen to me very well o, ẹ̀mí Ọlọ́run yàtọ̀ fún pé ah, wòlíì yẹn gbóná gan, wòlíì yẹn tó bá débẹ̀ tó jẹ lánàá máa sọ. Ìyẹn ò ní kìí ṣe ẹni bí o. Ó gùdù nígbà tó wà nú ẹ̀mí, ṣùgbọ́n kò lẹ́mìí Ọlọ́run. Tó bá sọ̀kalẹ̀ tán, ìwà ìkà tó mọ̀ wà lọ́kàn ẹ̀ yóò le ju nǹkan mi lọ. Ẹgbẹ́ nìyẹn tó bá gbàdúrà, orí fífọ́ máa lọ, àìsàn lọ, ó lè pàṣẹ ń sìn aláìsàn kó kó ń bẹ̀ kó má lẹ́mìí Ọlọ́run. Fẹ́ pé ìwà tó wà nínú ẹ̀ ó burú jáì. Irú wọn kọ́ ló ní májẹ̀mú yìí o. Hallelujah.
Hallelujah.
Àbí ẹni tó ń lòràwọ̀ oníràwọ̀ sí yẹn lẹ́mìí Ọlọ́run? Ṣùgbọ́n ó lè ní gbogbo ẹ̀bùn, ó lè kọrin, ó lè lùlù, ó lè gbàdúrà kò rí bẹ́ẹ̀, ó lè mọ Báíbù láti Genesis títí dé Revelation, kó má lẹ́mìí Ọlọ́run. Ó ní ẹni tó lẹ́mìí rẹ, àbí kí ló pé, yóò sì rí ògo rẹ. Ẹ̀mí èlò máa kí o. Hallelujah tó dáa. Ẹ rí pé ní tó ń wí yẹn, ẹlòmíà rò pé hallelujah náà, ìmí àlọ sórí òkè yìí padà sọ̀kalẹ̀ nú ẹ̀mí ẹ̀, ìjọ ló máa dàrú o. Hallelujah. Ó lè pé wọn tọ́jú òun dáadáa, bó ló ṣe mọ̀? Ó lè pé òun lè wà dúró tòun bá, kí lòun ṣe mọ̀? Ṣèbí inú ẹ̀mí ló lọ. Ìyá alágbájá ló bá mi kọsẹ́, ó dúró tì mí gbà yẹn. Ìyẹn náà wà lọ mí ní dúró tì ó tó nígbà tí mo lọ nú ẹ̀mí, ó ní mò ń rí tí mo bá ń lajú sínú ẹ̀mí nù. Èèyàn tí yóò dúró tiẹ̀, wọ́n lè má dúró tiẹ̀ gba tiẹ̀ yẹn ò míì. Ẹkùn wa máa parí ìjà ní áfítà tí ó sọ̀kalẹ̀ nú ẹ̀mí. Ṣẹ́ni pọ́kàn fẹ́ pípa rẹ̀ ni? Ó ní ẹ̀bùn yẹn, ṣùgbọ́n kò ní ẹ̀mí. Ó pè máa sọ fún ọ ní pé báwo yẹn ṣe rí ni àti ẹ̀dùn parí nìkan dúró tiwa bí ò bínú. Òun ló tún máa dúró tẹlòmíì jọ. Àwọn tí ò dúró tòun yẹn, òun ló máa tún jókòó tì wọ́n. Àwọn tí ò lẹ́mìí ọlọ́mọ ní ẹ ìranù náà ìjà yín lára o. Ẹ tún jókòó tẹ́lẹ̀ tí ò dúró tì yín níjó ní. Hallelujah. Ṣùgbọ́n wọn sọ pé ìyẹn ò míì, ìyẹn ò míì, ẹ èmi máa dúró tì wọ́n. Ẹ̀mí Ọlọ́run nìyẹn o. Ó ní ẹ má fi búburú ṣẹ́gun búburú, àbí ẹni tó lẹ́mìí Ọlọ́run nìyẹn o. Ó ní ṣùgbọ́n ẹ fi ire ṣẹ́gun búburú, ẹ fi ire ṣẹ́gun búburú. Ẹni tó ṣe búburú fún ẹ tó ṣe dáadáa fún òun náà lè gé ní dáadáa padà pé adúrúwà tí mo wù sẹ́ni yìí, ó yìí tún ń ṣe dáadáa náà. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ẹni tí ò lẹ́mìí Ọlọ́run kò lè ṣe o. Dáfídì rí ọ̀tá ẹ̀, ǹjẹ́ ó pa? Kò pa. Ó lé mi ò ní fọwọ́ mi pa ẹni tí ó ń fòrú ẹ̀ ní o, ẹni tí ò jẹ́ kó sinmi ní o. Ó ń lé kiri, ìdà tó fi ń lé kiri.
Ìyẹn tó mọ́ ọmọ sẹ́ẹ̀dẹ̀ ó dẹ̀ bá bẹ́ẹ̀, ó ti sùn, yóò rẹ ọ̀tá ẹ̀ bẹ́ẹ̀.
Àmín Jésù.
Ẹ ṣe sàmì. Dáfídì dẹ̀ dúró pé ọkùnrin tí ń lé ní eré o, ọkùnrin amú idà yẹn, ó fi rí aṣọ ẹ̀, kò dẹ̀ jí. Oorun gbàgbé ńlá ọ̀run àfikún ọ̀tá ẹ̀. Wọ́n wá lọ ta kété sí pé ọba ṣèbí dà tó fi ń lé ní kiri láti ọjọ́ náà ni wàá rí mú sọ. Ó ní ṣùgbọ́n èmi ti pinnu pé èmi ò ní fi ọwọ́ tèmi pa àní àmì orú Ọlọ́run. Ká ní ìwọ ni wàá padà nù torí ò lẹ́mìí Ọlọ́run. So ti ní díẹ̀ kan fi ń pe Jésù mọ́ Dáfídì. Ó ń wí ní àti Ọlọ́run ní ọjọ́ náà ni Dáfídì tún wá gé ní ọkàn Ọlọ́run sí. Hallelujah tó dáa. Ǹjẹ́ mọ̀ pé Sọ́ọ̀lù náà bínú para ẹ̀, ọ̀tá ẹ̀ máa bínú para ẹ̀. Ẹnìkan wá wà tó ń wá ojú rere Dáfídì, òun kọ́ ló pa o, arìnrìn àjò ni o. Ó dẹ̀ rí òkú Sọ́ọ̀lù lẹ́ẹ̀lẹ́ àtòkú ọmọ sẹ́lẹ̀ lọ́rọ̀ yìí fún Dáfídì láàfin pé mo rí ọ̀tá rẹ nígbà mo rí báyìí, ha, ọba mo pàdánù kọ́ba mi kó lè ní sinmi. Dáfídì ní, "Ah, ah, ìwọ lọ pa, kí ló tó bẹ̀rù láti pa ẹni àmì irú Ọlọ́run?" Ó yá, ẹ̀yẹ ẹ̀ sọ ní tó ṣe fún Sọ́ọ̀lù yẹn, ẹ lọ ṣe fún wọ́n ti pa tán kí Dáfídì tó mọ̀ pé Sọ́ọ̀lù para ẹ̀. Ṣe pé ó fi ẹnu para ẹ̀, ó rò pé tóun bá sọ bẹ́ẹ̀ yóò kó ilé àtọ̀nà fóun, òun dẹ̀ kọ́, torí pé Dáfídì gbàgbọ́ pé Ọlọ́run ló máa gbẹ ẹ̀san lára ọ̀tá àwọn. Lálẹ́ yìí, ìwọ tó gbàgbọ́ tó kì í gbẹ̀san fún ara ẹ̀ yẹn, ọ̀run á gbẹ̀san lára ọ̀tá ẹ̀. Mo mọ̀ káwọn kan máa lérí ni wọ́n máa kò síbi tí wọ́n ìlérí ni màá jẹ́ ó mọ̀ bí mo ti jẹ́, màá jẹ́ òun pé wòlíì ni mí, màá jẹ́ ó mọ̀ pé olùsọ ni mí. Ṣé Ọlọ́run ni ẹnu ló kọjú ìjà sí agbéraga àbí ó dẹ̀ filẹ̀ fọlọ́run? Ọlọ́run máa ṣèdájọ́ ẹbí ìdájọ́ Sọ́ọ̀lù ni. Gbogbo nǹkan tí Dáfídì tọrọ sórí ọ̀tá ẹ̀ ló ṣẹ. Ilé Sọ́ọ̀lù dahoro ni, ẹrú Sọ́ọ̀lù ló wá jogún ilé Sọ́ọ̀lù. Gbogbo ẹni tó lé ọ láti January 2024 tó wá lé wọ December 2024 tí ò dẹ̀ jáwọ́ lọ́rọ̀ ẹ̀ ní January yìí 2025, bí ò bá jáwọ́, ìdájọ́ tó gbóná bẹ́ẹ̀ tó lọ́ọ́ ṣe fún Sọ́ọ̀ àti ilé ẹ̀ lọ́rùn máa ṣe fún wọn.
Àmín Jésù.
Tẹ́bí kíní ìka ìgbèníjà ilé fún Dáfídì rò ọjọ́ kan, ó jókòó nígbà tó ní ìsinmi lórí ọ̀tá ẹ̀, ó ní sí kò tiẹ̀ sẹ́nì kankan lé Sọ́ọ̀lù mọ́ ni, torí ilé ẹ̀ ti dahoro, ẹrú ẹ̀ ló wá ń jẹ property ẹ̀. Tí ẹ̀ kó náà gbàdúrà ní Samuel àwọn ló jẹ́ kí ọmọ ọ̀tá mi kó doko, jẹ́ káwọn ọmọ ẹ̀kọ́ láàrin kiri. Gbogbo tó tọrọ Ọlọ́run gbọ́ o, kò dákọ Sọ́ọ̀lù àbọ̀dákọ ẹ̀ ẹ́, ṣùgbọ́n Ọlọ́run ṣe bẹ́ẹ̀ àbí kò ṣe bẹ́ẹ̀?
Ó ṣe bẹ́ẹ̀ o.
Ẹnìkan wá sọ ẹrú tó jogún property ló wá ní ẹ, ó tún rò pé Dáfídì ọ̀pá yẹn náà ni o. Wọ́n pé Dáfídì lẹ́mìí Ọlọ́run lọ lẹ́mìí Ọlọ́run. Ó ní Jonathan bọ́ ọmọ kan, ṣùgbọ́n arọ ni. Ah, Dáfídì ní ẹ lọ bá mi mú wá.
Bad recommendation.
Ẹ lọ mú wá, ìbá àyàrọ síbà lọ́ọ́ mú wá. Wọ́n gbé débẹ̀, ọwọ́ àrètí tí ó ṣe. Síbà náà ń pọ̀n torọ́ mọ nǹkan tí Sọ́ọ̀lù ti ṣe fún Dáfídì. Bó ṣe jẹ́ pé wọ́n ti dé pẹ̀lú kẹ̀kẹ́ bẹ́ẹ̀ ni gbó ní kò sí nǹkan tó máa ṣí ọ, ó ti di ọ̀kan lára ìjòyè ìlú yìí. Gbogbo nǹkan tí ṣe Sọ́ọ̀lù bàbá bàbá rẹ, torí mo gbọ́dọ̀ ṣoore fún ọ nítorí bàbá rẹ Jonathan tó ló ṣèfù mi. Ẹ̀mí Ọlọ́run kọ́ nìyẹn. Bó ṣe wọ òní rántí orí ọjọ́ kan o. Ìwọ ọkùnrin tó jókòó lé property bàbá rẹ̀, ìwọ náà ló tún wá padà máa ṣẹrú rẹ̀ àtàwọn ọmọ rẹ̀. Ẹ̀yin ẹrú ní ìran tẹ̀yin, ọkàn ní opportunity láti gé nìkan ráńpẹ́ fúngbà díẹ̀. Mo dá gbogbo nǹkan Sọ́ọ̀lù bàbá rẹ̀ padà fún arọ́ wa gba ilé nítorí oore kan tí bàbá tiẹ̀ ti ṣe, ṣùgbọ́n tó wà lára ẹ̀, ìyẹn ò ní kó má soríire. Mi ò mọ̀ ṣùgbọ́n ara ẹ̀, mi ò mọ̀ ṣùgbọ́n tẹ̀sùn fi sí ọ lára. Ṣé hatred ni lálẹ́ yìí? Gbogbo ṣùgbọ́n yẹn kò ní takori ayé ẹ̀ mọ́. Òun lo pep lóòótọ́, ṣùgbọ́n ayé fi hatred sí ọ lára. Kò sọ́nà tó lè gbà wọ́n ń fẹ́ kó dúró tì wọ́n. Bó bá ń sọ̀rọ̀, ayé mọ́ ní kó gbẹ́nu sọ̀hún. Lálẹ́ yìí, ìyẹn ti dópin, because òní ní ọjọ́ agbára. Hallelujah tó dára o.
Hallelujah.
Ìkejì nínú January 2025, Ọlọ́run tó fi ọwọ́ agbára sọ ìjọ yìí kalẹ̀ ní 1947 pẹ̀lú ọwọ́ agbára gbogbo tó gbé wọnú ìsọjí yìí, mo sọ àsọtẹ́lẹ̀ ní o, mi ò dábàá o, mi ò mọ̀, mi mọ̀ kankan tẹ́sù tọ́jú sára rẹ tí ayé fi ń pè ọ́ lórúkọ, tí àwọn tó yẹ kó ṣe ọ́ lóore tí wọn ò fi ṣe é.
Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Gọ́gọ́tà níbi agbárí ní Calvary, gbogbo pàtàgbára bẹ́ẹ̀ àmì mọ́ ó yá kó bàjẹ́. Mi ò mẹ́ni tó ṣẹ̀ tó lé ẹ kiri, àdàbí tẹ́ni yóò bá dẹ́ṣẹ̀ rí. Mọ̀tẹ́ni yẹn náà bá dẹ́ṣẹ̀ tó tún wá sọ pé ó ṣe òun, tó ní bó ṣe bá kú nìyẹn, wọn ò jó ríràn lọ́wọ́. Tó bá tún gbé èèyàn pé wọ́n ṣe ọ́ láàánú, wọn ń gbé fóònù rẹ débi wípé wàá máa pè èèyàn, ẹ̀rọ máa bọ̀ kó tún lè má gbé. Látòní lọ, èèyàn ńlá kan tọ́run yóò fọ́ sí ẹ̀, tó fọ́ sí ẹ lé lórí débi pé tẹ́niyàn ò bá rí ọkùnrin lè sinmi. Bí a bá gbé Samuel dìde nítorí Dáfídì, tó a dẹ̀ ní kó fi òró lé lórí, tó tẹ̀ sọ fún Jésè wípé tóun ò bá rí Dáfídì, òun ò ní jókòó, òun ò ní lè jẹ òun àfi tí òun bá ṣe tọ́lọ́run rán òun yìí. Èmi ò mẹ́ni tọ́lọ́run fẹ́ rán sí ọ 2025 January yìí ló máa rí o. Bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ wá, tí ò bá rí ọkùnrin ní sinmi. Ẹ ṣe sàmì kwaya yìí, mo ní kò ní sinmi sẹ́ẹ̀. Báàrẹ ni bá làlà kì í yá. Èèyàn kan la ó lò, èèyàn kan ní ó kéde rẹ, èèyàn kan ní ó pariwo ògo rẹ, èèyàn kan ní ó sọ pé ìdìṣó mo fẹ́ mú ẹ débi tó dára, èèyàn kan ní ó mú ọ lọ ìpele tó kàn, èèyàn kan ní ó mú ọ kúrò nú àwọn ẹrọ̀fọ̀ tó wà, èèyàn kan ló máa wẹ̀ ẹ́ kúrò ńbẹ̀ tó máa gbé ọ jáde. Àìmọye àwọn tó jẹ́ gómìnà Èkó tí Ọlọ́run gbọ́wọ́ Tinubu tó fà jáde ní ipò àga tó wà, tí ò tiẹ̀ mọ̀ pé òun lè gbóòórùn gọ́fúnà láéláé, torí pé Ọlọ́run dẹ̀ lo Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu fún débi pé àwọn tó ti ń bá àwọn ìrìn àjò yìí bọ̀ tó ń rò pé àwọn ni tó ní no lágbájá ẹni màá fi ṣe, tọ́lọ́run dẹ̀ jẹ́ kó sọ sí i. Mi ò mẹ́ni tó bẹ́ẹ̀ fẹ́ lọ́wọ́ sókè. Mi ò mọ appointment letter lákan tó máa gbà tí ayé ò fi change, tí wọ́n fi forúkọ tuntun pè ọ́ ní 2025. Ta ló lò fún ọ? Tẹ́ ẹ bá ti jà, ọ̀run máa wá kàrí yín kó rẹ́ padà.
Àmín Jésù.
Àdúrà kan ní okùn bá ṣe pọ̀ láàrin wa tó lóore ẹ̀. Àdúrà kan tó máa gbà nìyẹn táyé ti já ní 2024, kọ́ọ̀rùn kó so padà lálẹ́ yìí.
Àmín Jésù.
Sẹ́mọ̀ èèyàn lè sẹ́yàn, ọmọ lè sẹ́yàn kán dẹ̀ ní mo ti gbàgbé ẹ̀, bí ọmọ onínàkúnà tó ṣe bàbá rẹ̀ ni. Òun gan bẹ̀rù àti padà wọlé. Ó ní kó nígbà tí bàbá rẹ̀, Ọlọ́run ti fi ìfẹ́ rẹ̀ sí ọkàn bàbá ẹ̀ padà. Ọwọ́ kan tó rí ọmọ rẹ̀ kíá ló sáré gbà nǹkan ẹ̀ mọ́ra. Ó ní ẹ fẹnu fẹnu mọ́ ọmọ náà ní ẹnu. Ó ní wá ń bí, mo ti dáríjì ẹ́ ọ, kò sí nǹkan tí mo fẹ́ ṣe fún ọmọ, ó tún ti di ọmọ mi padà. Ṣùgbọ́n nígbà tó ti padà wálé, èmi kan ti ń wá ẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ẹni tí wọn náà ti ṣẹ̀ nípa ìmọ̀kànmọ̀kàn, tẹ́ pé ọkọ rẹ ló ṣẹ̀ ni tó ti sọnù tó wá ń fọkọ ọlọ́kọ, tó bá yẹ pé ọ̀gá rẹ ló ṣẹ̀ ni tó ti lé ẹ kúrò níbi iṣẹ́ nípa ìgbéraga àti àfojúdi, kí lẹ́ òní tó mọ́ kó tó tó aago 12 àṣálẹ́ yìí, òǹgbẹ rẹ yóò sì máa gbé olóore rẹ náà.
Àmín Jésù.
Fún ara ẹ̀ ni ó máa wá ẹ pé òun wá ẹ.
Àmín Jésù.
Ẹ sàmì, mo ní yóò wá ẹ.
Àmín Jésù.
Yóò wá ẹ.
Àmín.
Yóò yọ́nú sí ọ.
Àmín.
Yóò dáríjì ọ.
Àmín.
Yóò yọ́nú sí ọ.
Àmín.
Yóò ṣàwárí ẹ.
Àmín.
Yóò dáríjì ọ.
Àmín.
Nítorí pé ó ti láwọn tá a kó kọ́kọ́rọ́ ayé ẹnìkọ̀ọ̀kan ní lọ́wọ́. Ọjọ́ téèyàn bá ti sọnù àti ríire padà lè. Mi ò mẹ́ni tá a kó kọ́kọ́rọ́ ògùn ẹni lọ́wọ́ tó ti fi àìmọ̀kan mọ̀kan ta nípa. Ó ti wá wà lókè, ó wá wò ó, àti dọ́dọ̀ rẹ̀ kò wá ṣeé ṣe mọ́. Lálẹ́ iṣẹ́ káago 12 tó lù lóru yìí, pẹ̀lú ọwọ́ Ọlọ́run àti àṣẹ tó ní kí òṣùpá yìí yọ, tó fi ajá òṣùpá sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ bí a ti pè ní kékeré, pẹ̀lú ọba ṣe pé iṣẹ́ owó Olódùmarè ni, gbogbo ẹnikẹ́ni tó yẹ kó ràn ọ́ lọ́wọ́ tẹ́ ti dọ̀tá, ó yẹ lọ dọ̀rẹ́ lọ́lẹ̀ yìí. Ẹ ṣe sàmì, mo ní ẹ lọ dọ̀rẹ́ ni o. Ó tún ẹsẹ̀ kan kú o, ẹsẹ̀ méjì tó bá sún síwájú yẹn, ó kú ònú ìpọ́njú lálẹ́ yìí nìyẹn.
Àmín Jésù.
Kú ò láyé ibi tó ẹ ó kú ònú ìṣẹ́. Ìjákulẹ̀ kì í jẹ́ kí ayé mọ̀ pé èèyàn ń bẹ láyé. Mò ń gbàdúrà fún ọ lọ nìyẹn o. Kì í jẹ́ kí èèyàn mọ̀ pé èèyàn ń bẹ láyé. Gbogbo agbára ogun ni tí ò jẹ́ káyé mọ̀ pé òun bẹ láyé. Gbogbo agbára ìfàsẹ́yìn táyé ò fi mọ̀ pé wọn náà ń bẹ láyé. Gbogbo agbára no, àwọn agbára no, àwọn agbára bí ó ṣe bá kú nìyẹn. Mo sọ àsọtẹ́lẹ̀ lónìí, gbogbo olúfẹ́ àwọn agbára bẹ́ẹ̀ ní orúkọ Jésù, bóyá ilẹ̀ máa gbé wọn, máa gbé wọn, máa gbé ẹsẹ̀ mọ́ni, ilẹ̀ máa gbé mi, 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 ilẹ̀ máa gbé mi. Ọlọ́run ò sọ pé kò wà lójú kan, ọ̀tá ló ní kó rí bẹ́ẹ̀. Kì í ṣe ẹgbàgbé ẹgbàgbé. Ọlọ́run ò dá ayé káyé ni wá lára, ó dá ayé, ó dá wa gbẹ̀yìn ni. Ó wá fún gbogbo tó dá, ó fi wá ṣàlákòóso rẹ̀. Ntọ́lọ́run fi ọ́ jọba lórí tó ń jọba lórí ẹ̀ yìí, àbí Ọlọ́run fi ọ́ jọba lórí owó, owó tó wá ń jọba lórí ẹ̀.
Ọlọ́run dá owó nítorí tiẹ̀ ni. Gbogbo ntọ́lọ́run dá tó ní kó jọba lórí ẹ̀, ṣùgbọ́n tó yẹ pé òun ló wá ń jọba lórí ẹ̀ látòní lọ lọ jọba lórí gbogbo ẹ̀.
Àmín Jésù.
Ee, jọba lórí ilé, jọba lórí mọ́tò, jọba lórí owó, jọba lórí ohun tó dára, jọba lórí ẹja, jọba lórí ẹran, jọba lórí gbogbo. Lórúkọ Jésù, okùn ẹrú òun já lọ́rùn ẹ̀dá.
Àmín Jésù.
Ẹ ṣe sàmì báyìí. Ọlọ́run, Ọlọ́run tó gbé ìjọ rẹ̀ ga, mi ò mọ àwọn tó lò fún ohun èlò yìí. Ọlọ́run ọ̀gá ògo, kò sí àwọn tó dìde. Pétérù wípé kí ni èrè wa? Àwa tá a ti ju gbogbo nǹkan yìí sílẹ̀, àwa dẹ̀ ń tọ̀ ọ́ lẹ́yìn, àbí sáà ní lérè ni? Ó ní kò sẹ́ni tó fi ilé rẹ̀ sílẹ̀, tàbí arákùnrin, tàbí arábìnrin, tàbí ilé, tàbí ilẹ̀, nítorí mi, nítorí ìyìnrere. Ó nílò àwọn ènìyàn bẹ́ẹ̀, wọ́n jèrè ọgọgọ́rọ̀ ọ̀run àti ọ̀rọ̀ ọ̀run ní ayé yìí àtayé tó ń bọ̀. Pétérù ni ó ti dáa, àtayé àtayé tó ń bọ̀. Àwọn tó lò fún ọ̀rọ̀ Ọlọ́run yìí o, èrè ńlá ní ayé yìí àti láyé tó tún bọ̀. Ìyẹn ni pé ayé kan sì ń bọ̀. Ó ní mo sì rí ọ̀run tuntun kan àti ayé tuntun kan, nítorí tó bá yá, ọ̀run ìṣáájú àtayé ìṣáájú máa kọjá lọ. Àwọn tó lò fún iṣẹ́ yìí láyé àti láyé tó ń bọ̀, èrè wọn dà? Kó tó tó òpin oṣù January, ó yá sílé wọn lọ́wọ́.
Àmín Jésù.
Kí ọ̀rọ̀ rẹ kó lè máa ga sókè sí ní ẹ̀ka ìjọ Ojú Olúwa ń wọ̀ yìí. Àwọn tó lò fún ìrànlọ́wọ́, instrument ni o, epo generator ni o, mi ò mọ gbogbo tá a ti ṣe, tá a ti náwó fún. Àwọn tó ti lò àtàwọn tí ó ní ọkàn àti ṣe bẹ́ẹ̀, èrè wọn dà? Kó Lódùmarè kó tó tójọ Sunday, ẹbẹ̀ sí gba èrè.
Àmín.
Ẹ rí èrè, ẹ bọ́ títì, ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ rí èrè.
Àmín Jésù.
Ẹ lọ bá èrè.
Àmín Jésù.
Ó rí bẹ́ẹ̀.
Àmín.
Ó ṣẹ bẹ́ẹ̀.
Àmín.
Ògo ni fún Ọlọ́run. Jésù agbára wa.
Àmín. Àmín. Àmín.
Tó o bá lọ́kàn àti wàánú àwọn tó máa tún rí èrè, bí Ọlọ́run ṣe bẹ tẹ́mi ẹ̀ ń bẹ tó fi èmi sí alákòóso, ṣé tó máa ń pè mí ní chairman ìkànnì jìnnà, chairman kíní kan, evangelist, mọ́ kàn wò ní pé sí bàbá mi sọ bíbẹ̀. Ọlọ́run ló gbé mi débẹ̀. Fún ara Ọlọ́run ló fi dá mi lọ́lá. Mi ò ní owó láti fi gba ipò kankan, ṣùgbọ́n Ọlọ́run ló kọ́ nígbà ẹ̀mí débẹ̀, ó wá fi kún. Mi ò mọ tó jẹ́nu ìjọ mímọ́ lónìí, Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Ìwọ náà fẹ́ pẹ̀lú àwọn tí Ọlọ́run ó máa tara ọ̀rọ̀ ẹ̀ gbéga. Mi ò mọ nǹkan tó lè fọlọ́run, ó lè jẹ́ 10K jáde kí wọ́n dẹ̀ fún ọ nínú èso yìí. Iṣẹ́ tó lọ pè mí fún nìyẹn, kó o dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ó ní ẹ fi èyí dán mi wò, tèmi ò bá ní sí fèrèsé ọ̀run sílẹ̀ tó bẹ́ẹ̀ tí àyè ó fi gbà á. Kìí ṣe ntí bàbá máa fi kan rí fi gbàdúrà náà. Ọ̀rọ̀ Ọlọ́run ò gbọ́dọ̀ kú. Ẹ̀wọ̀n tó bá dẹ̀ ń sáré fún èlò Ọlọ́run, ẹni pé Ọlọ́run lọ gbèjà Ísírẹ́lì, nítorí pé ó ń dùn Ọlọ́run nínú ni, nítorí pé níbi tó ti wù Ọlọ́run, ọ̀tá ò dẹ̀ ní ipá lórí ẹ̀. Ohun tí mo fẹ́ kó o ṣe nìyẹn, wá fi tán Ọlọ́run wò pé mo ṣèyí fọlọ́run lálẹ́ yìí. Bó bá jẹ́ni tó bá wà ní ẹ̀yìn lánàá, gbàgbọ́ pé òtún rẹ̀yìn mọ́.
Àmín Jésù.
Bọ́lá ṣe sọ fún mi nìyẹn o. Èmi kì í ní kíní kan gbàdúrà. Mo bẹ̀rẹ̀ látòrí 10K. O lè bọ́ síbí, ẹni èso kan bí fi gbàdúrà kí n lè sórí ọ̀fẹ́ fún ọ. Tí Ọlọ́run bá rán mi, wàá mọ̀. Bọ́lọ́run ò bá rán mi níṣẹ́, wàá mọ̀. Ṣùgbọ́n gbogbo ìwọ tó jáde pẹ̀lú ìgbàgbọ́, jáde láì wojú ènìyàn látàlẹ́ yìí lọ, mo gbàdúrà wípé ìyá òtún rẹ̀yìn mọ́ ni mo sọ fún ọ.
Àmín Jésù.
Jáde tàtọ́tọ́ bá fẹ́ wá mú èso yìí. Ìwọ tó bá fẹ́ nípò jáde, má wojú ènìyàn o, má wo bó ṣe jáde yẹn, mú èso kan tọkàn ẹ bá ti mú, mú èso kan tọkàn ẹ bá ti mú, má mú méjì o. Ṣùgbọ́n pé ọba tó ṣílẹ̀kùn àánú Pétérù ní òru àná làwa ti dẹ̀. Ó ní àwọn ò gbé nǹkan kan. Pétérù fìgbà kan sápò lẹ́yìn Jésù. Jésù ṣe àwárí ẹ̀. Tó bá kó àkópọ̀ ní ọjọ́ kan, gbogbo tí Pétérù ti fi odidi oṣù 3 lé létí odò, ó fi ọjọ́ kan rí. Gbogbo tẹ́ ẹ ti fi àìmọye ọdún lé, 2025 ló máa tẹ̀yìn lọ́wọ́. Ẹgbẹ́ bá ṣe àwà kan máa kó bẹ́ẹ̀. Ẹ fún alákàntì.
10 10 24 2844 Uber.
Ọ̀rọ̀ Ọlọ́run yìí ò gbọ́dọ̀ dúró. Mẹ́wàá mẹ́wàá ni o. Wọ́n ní báńkì wo?
No, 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 no. Not at all. Èmi kọ́ mo níṣẹ́.
10 10 24 2844.
Yóò gbé ojú Olúwa ń wọ̀ ẹ́ jáde.
10 10 24 2 44.
Ṣé lọ́fíńdà wà?
UBA, Akíndùmídé Adéṣeyì Otniel.
Ọ̀dà ó ti da bẹ́ẹ̀, ẹ kàn ná irúgbìn ni ọba tó mí sí èso yìí tó di ohun pàtàkì tí ọmọ ènìyàn ń wá fún ìwúlò ara látòní yìí lọ, níbikíbi tí ẹ tẹ̀dó sí, tí ẹ ti jẹ, tẹ́ ẹ ti mu, àbí níbi gbogbo tí ìrànlọ́wọ́ Ọlọ́run wà, ẹ ó dẹni pàtàkì.
Àmín Jésù.
Wọ́n kàn máa wá yín rí ni.
Àmín.
Lórúkọ Jésù, wọ́n fún rẹ wá yín rí. Bí ẹ ti ń ṣe ìlọ́po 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 ògo tí Ọlọ́run fún àwọn àyànfẹ́ táyé fi mọ̀ fún wà láyé, ọ̀run dàsáyé yín bẹ́ẹ̀.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín. Àmín.
Ẹ má fún yàn jẹ o. Ẹ títí ẹ bá ti lọ, kọ́mọ lọ́kọ́ lọ Jésù ẹ. Ẹ títí ẹ bá ti lọ, títí ẹ bá ti lọ, kọ́ lọ jókòó. Ó ti lọ, ìwọ lọ sọ bẹ́ẹ̀. Tó bá ti lọ, lọ jẹ nǹkan ẹ, má fún yàn. Ìyàwó ẹ tí ẹ bá ṣe jọ mímọ́, má fún jẹ. Má jẹ́ ó fi tiẹ̀ kó bá tọ̀dọ̀ rẹ. Mo ní 5,000 láti fi ran ọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́ jáde. Ẹ fún mi bàṣíà. Ọ̀rọ̀ Ọlọ́run ni. God bless you. Wọn ò ní dáwọ́ àìsàn fún ẹ.
Àmín Jésù.
Ọlọ́run tó gbèjà Ísírẹ́lì tí kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù sọ̀rọ̀ bí ènìyàn nítorí Jákọ́bù, bẹ́ẹ̀ yóò máa gbèjà ẹ lọ́dún.
Àmín Jésù.
Ó dà pátá, gbogbo yín di àpáta yìí tẹ̀ ṣe.
Àmín.
Ta ni ṣé kò sí mọ́? Mo fẹ́ lórí ẹ̀ máa ti sórí ọ̀fẹ́ lé lórí o, màá lè ṣe é. Owó dà mú ètò bá mú ọ ẹgbẹ́ bàṣí àwa fi káàṣì lẹ̀ adéorí òní ṣíbọ̀ kò sojú kòkòrò wọ àtọ́kọ ẹnìkan ní ọlọ́dà kan ẹ̀jẹ̀ má ṣe àwọn fake alert, ó lè mú àpadà sí burúkú bẹ́ẹ̀ dá. Óyá óyá, tó bá ti lọ, màá tó sọ̀rọ̀ sáyé ẹ̀ tó ti lọ, tó ti lọ.
Ẹ má fi gbàlà yín dọ̀la, ẹ sún wájú, àánú yín ṣe mí. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé mi.
Mi ò lè tàn ẹ́ kí wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ́ ní máa fi ayé. Ọlọ́run ò fẹ́ gbogbo tán. Ọlọ́run ò sọ fún mi pé ẹ̀yin àkọ́bí ẹ bọ́ta ẹ̀yin náà. Ọlọ́run ò rán mi bẹ́ẹ̀. Ṣùgbọ́n láti ṣiṣẹ́ fún Ọlọ́run, láti wúlò fún ẹlẹ́dàá ènìyàn ní oṣù àkọ́kọ́ nínú ọdún, wàá mọ̀ wípé ẹni tó ń ṣe é fún ní ìlọ́po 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 èrè ni. Tó ti lọ, 5,000 ti lọ. Mú èso tó wù ẹ́ kó máa lọ. Látòní lọ, ó di èèyàn pàtàkì ńlẹ̀ bàbá ní ìjọ ní àgbègbè ẹ. Gbogbo tó bá ti fọwọ́ ẹ lé yóò máa dùn ni.
Àmín Jésù. Àmín.
Só ti lọ. Adé orí òní síbọ̀, ògo àtànkálẹ̀. Ẹ̀yìn kọ́ ẹjọ́ ṣé ni lórúkọ Jésù, ìfàlọ́wọ́sókè Ọlọ́run lé ọkọ rẹ̀ wá fún ẹ. Ṣé kò sí mọ́? Kò sí mọ́. Finally, mo fẹ́ sọ̀rọ̀ ọ̀fẹ́ tèmi. Sọ̀ǹgbọ́n ni ìyá pupa lóko gbé fóònù ẹ̀ lẹ́ọ̀dẹ̀ dàbí ẹ dìde, ẹ dìde, afẹ́ sọ̀rọ̀ ọ̀fẹ́. Ẹgbẹ́ pàṣẹ alẹ́ ọba 2,000 ló bá ní máa mú bọ̀. Ìgbélékè ọ̀rọ̀ Ọlọ́run ni o. Èmi ò gbowó fọlọ́ntì ni o, mo ò dẹ̀ jáde ẹ o, ṣùgbọ́n o gbọ́dọ̀ ní ìpín nínú àwọn iṣẹ́ Ọlọ́run yìí. Mú èso tó bá wọ̀ ń bẹ̀ bóyá kó dalẹ̀ mú mi ṣe é ṣàkáǹtì fún un. Ó yá, ó yá, kó ti lọ ní èmi.
101024.
Báńkì wo ni?
UBA.
Finally nìyẹn o, wọ́n rò pé máa pé 500.
1010 242844.
Ní obìnrin ìsà.
UBA.
Ó ti tán. Máa gbàdúrà, máa gbàdúrà ní ìdákẹ́jẹ́jẹ́. Gbogbo èèyàn ni wọ́n bá wí lórí yẹn o.
Ìyá yá ti gbàdúrà.
Àwọn nìyẹn o. Wọ́n yìí lọ tó ti ṣe tó ti lọ ni. Wọ́n sì fẹ́ kálá àti ayé rẹ̀ ò ní fẹ́ kú. Ègún ekuro wájú tèmi ló kúrò kó bára ẹni o. Ní orúkọ Jésù, ọ̀hún fà ẹ́ lọ́wọ́ sókè.
Àmín Jésù.
Orí Ọlọ́run tọ̀ ọ́ wá. Jésù Olúwa wa.
Àmín.
Máa gbàdúrà. 15 ló ní máa bọ̀ wà á mọ̀ torí kò tiẹ̀ sọ pé tágbára yẹn ká nìyẹn, Ọlọ́run ò lè.
Bàbá rà àwọn tó fẹ́ jó òun wọn abẹ́ ìdílé ẹjọ́ yìí. Máa bọ̀, máa bọ̀. Ṣé kó lọ, ìwọ máa lọ. Ọ̀nà àrà lọ́run á gbà ṣe tiẹ̀. Ó kówó bẹ̀ ni. Ọmọ yẹn ló ń kówó sí èso yìí. Tani sẹ́kẹ́tìrì wàá mú kó mbẹ̀. Owó tó wà ní bàṣẹ wàá mú kó mbẹ̀. Kí ni pòsíṣàn tiẹ̀? Sẹ́kẹ́tìrì jọ. Èwo lẹ́yìn sí ní ṣọ́ọ̀ṣì? Oníbodè jọ ya kó owó ẹ̀ dání. 15 àbí 2,000 yóò dà fún ọ̀yà mú kó tó bá wù tó ti lọ. Máa gbàdúrà, mo fẹ́ round up nìyẹn o, 9 ti lò. Ṣé kò sẹ́ni kankan mọ́? Olúwa ṣeun. Tẹ ọwọ́ ọ̀tún rẹ báyìí, fọwọ́ méjèèjì yan tẹ́. Bí Ọlọ́run bá ṣe ìrì ní aago 1 òru òní ságo 3, bí ìrì ti ń sẹ̀, para ń tu àwọn ewéko, bí ìrì bá ń rọ́pò òjò ní àwọn àkókò tí a ń pè ní ẹ̀rùn, tí ara ń tu ewéko ìgbẹ́, tára ń tu ẹnikẹ́ni tó wà ní ìrì, ara ò ní ẹ mọ́.
Àmín Jésù.
Nígbà tí yóò bá tó middle of February, wàá sọ pé lórí ìjọ náà.
Àmín Jésù.
A kí ìjọ náà lárinrin.
Àmín.
Kọ́run kó bùkún fún yín. Kẹ́ ẹ fowó jàgbà lọ́wọ́ ara yín. Gbogbo tó ń pè ní májẹ̀mú ibi lórí ẹnì kọ̀ọ̀kan lórúkọ ajé, ọ̀run rẹ̀ dànù.
Àmín Jésù.
Gbogbo àwọn ará àdúgbò yìí pátá, àlàáfíà náà kó máa bá wọn.
Àmín Jésù.
Gbogbo àwọn tó ń ta ọjà ládùúgbò yìí, àlàáfíà náà kó máa bá wọn. Gbogbo àwọn tí ó fi àyè gbà wá, ọ̀run kó fàyè gbà wọ́n. Lórúkọ Jésù, gbogbo tó àwọn tó ń ṣàkóso ìlú yìí bíi baálẹ̀, ìjòyè àti gbogbo àwọn tó ń rí wa tí wọ́n wà nílé tí wọ́n ń ṣe àmì, ọwọ́ Ọlọ́run ìjọ mímọ́ kó kàn wọ́n lára.
Àmín Jésù.
Ní orúkọ Jésù ti Násárẹ́tì, nígbà tí ó bá di middle of the February, káwọn náà darapọ̀ mọ́ ẹ wa. Orí fún orúkọ rẹ̀ lókè ọ̀run. Ẹ sàlẹ̀lúyà tó gbọ́dọ̀ gbọ́dọ̀ fọlọ́ lókè ọ̀run sẹ́. Jésù agbára wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Bí Ọlọ́run bá ṣe wá lóore, ìyẹn omi kò ti lọ lé wàá kàn kọjú síbi sígun mẹ́rẹ̀ẹ̀rin tá a máa ń ṣe láyìíká wa yẹn. Àádẹ́jẹ́ kálílúyà yẹn kó tayọ bí ẹni tọ́lọ́run ti ṣoore fún. Tí bá ṣe àbáwà tó bá yẹ kó sọ pé wọ́n á sọ fún ọ. Méje méje sígun mẹ́rin bí ìṣe wa.
Ha, ya, ha, ya, ha, ya, ha, ya, ha, ya, ha, ya, hallelujah. Ha, ya, ha, ya, ha, ya, ha, ya, ha, ya, hallelujah. Ha, ya, ha, ya, ha, ya, ha, ya, ha, ya, ha, ya, hallelujah. Ha, ya, ha, ya, ha, ya, ha, ya, ha, ya, ha, ya, hallelujah.
Tí mo bá dé, gbogbo ògbó yẹ o.
Something that makes